Elegua, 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 àdán gbògede. Elegua, Oyelengbo,
Títìrì ní tìrì.
Oyelengbo,
Títìrì ní tìrì. Àdán ládọ́rí wù.
Elegua lẹ́yẹlé. Elegua, ire ní kò rò máa rò bí. Elegua, torí àbínú òde ní. Elegua, Elegua, mo fẹ́ sọ̀kò má sọ̀kò, ẹ̀yà Elegua ló ń fò. Má sọ̀kò, má sọ̀kò, ẹ̀yà Elegua ló ń fò. Má sọ̀kò. Ire ló ṣe kò ṣe bí, ọmọ adániwù ló ṣe bí Elegua. Elegua, mi ò rò bí ire ni mo rò Elegua. Àjọ ń gbògede. Elegua, Oyelengbo,
Títìrì ní tìrì.
Oyelengbo,
Títìrì ní tìrì. Àdán ládọ́rí wù. Elegua lẹ́yẹlé.
Elegua. Elegua.
Kàwá wò.
Kàwá wo kí ni?
Kẹwàá wò, kẹwàá wò, kẹwàá wò. Kàwá wò, kàwá wò.
Kàkílélé.
Padà.
Kàkíní ń pa wọ́n lẹ́kún. Kàní pa lẹ́kún. Ẹ́ kàkíní pa lẹ́kún.
Kí ló kàn ọ́?
Ṣé ọmọ ènìyàn kàlílẹ̀ ni àbí ọmọ adarí mu?
Ìhìn, ọmọ adẹ́sẹ̀ ń kà, ọmọ adẹ́sẹ̀ ń.
Ṣé ọmọ adẹ́sẹ̀ òun kà wá ni?
Ẹ kà gọ̀, kà orí ẹ ti dàrú, kà mọ́ tá à ń sọ. Kà sojú rògèdè, kà sojú wàìwàì, kà sojú pàkópàkó.
Kàgbẹ́nu sàn! Ká má rí mi bí o! Ká má rí mi bí o!
Ìwọ kà jìyà.
Èmi.
Kà nà.
Ẹlẹ́gbẹ̀lẹ́ o! Ẹgbẹgbẹ tí ẹgbẹgbẹ, ẹgbẹgbẹ tí ẹgbẹgbẹ, ẹlẹ́gbẹ̀lẹ́ ẹgbẹ tí ẹgbẹgbẹ.
Elégbèlé pa ọ́.
Kà pọ́.
Kà kú. Alégbèlé pa ọ́, gọ̀, kà gọ̀.
Ìwọ kà bàjẹ́. Ìwọ kà bàjẹ́.
Ìwọ kà gọ̀ tó ṣojú bojú àmọ̀tẹ́kùn. Ìwọ kà gọ̀ ṣojú bojú àgbọ̀nrín.
Àgbọ̀n ṣé àgbọ̀nrín kà tóbi àbí kà kékeré?
Kà tí àgọ̀.
Kà parẹ́. Kà parẹ́.
Kà parẹ́. Kà wọgbó.
Kàyé ti tó. Kàyé ti tó.
Kasali. Kasali. Wọ́n kà fẹ́ kéku. Wọ́n kà dákẹ́.
Kà ẹnu ẹ̀ là fi búra wa. Ká gọ̀. Ká gọ̀.
Wọ́n kà bá sọ bẹ́ẹ̀ mọ́.
Ká gọ̀.
Wọ́n kà bá sọ bẹ́ẹ̀ mọ́.
Ìkọ́ ká gọ̀. Ìwọ kọ́ ká gọ̀.
Tàtú lọ. Wọ́n kà tún nọ́ọ̀sì.
Ẹ ká gọ̀.
Wọ́n kà dákẹ́.
Ìwọ kì í dákẹ́.
Ìwọ kà dákẹ́.
Kì í dákẹ́. Ká gọ̀.
Wọ́n kà dákẹ́.
Kàyé ti tó.
Wọ́n kà kéku. Alákíá.
Ìṣẹ́bọ.
Adégbàyí.
Jẹ́ ká lọ.
Àbẹ̀kẹ́, gbé fóònù ẹ̀.
Tún gbé.
Grandma, kí ló ṣẹlẹ̀? Ojú yín kọ́rẹ́ lọ́wọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ kàn dá sọ?
Ẹ bá àti ìbìnrin nìyẹn. Fèyí ló jáde látàárọ̀, ó lóun fẹ́ mọ̀ gbòòrò lọ. Má pẹ́ o, ilẹ̀ ń ṣú o, tètè dé, ó lóun gbọ́, ó ti lé wákàtí 4 báyìí.
Kò dẹ̀ tí dé.
Mo dẹ̀ wá ń pa aago ẹ̀ títí kò gbódẹ̀ kẹrin báyìí tí mo ń pè.
Ah.
Dúró náà, jẹ́ kí n tún gbìyànjú lẹ́ẹ̀kan sí náà. Jẹ́ n tún gbìyànjú.
Ẹ pè.
Mò ń bọ̀, ń bọ̀. Torí kò tójú yé mi báyìí, ó tójú sú mi, àbá wọn ṣe ń wí ọjà rẹ. Kó mọ iná mà kọ̀rọ̀ bọ̀ ńlọ́rùn.
Nǹkan tèmi kan tẹ̀ wá ń wò ni pé kó má jẹ́ pé ó ti gbàbẹ̀ ń lo Èkó.
Kò tún gbé. Èkó bíi báwo? Kì í ṣe mọ́tò ẹ̀ ló ń wọ̀ nìyẹn àbí aláṣẹ.
Ẹ má bínú, ọkàn mi ò lọ bẹ̀.
Ó tiẹ̀ dàbí wọ̀ ṣe dé. Bó o ṣe dé jọ, bá mi tọpasẹ̀, bá mi tọpasẹ̀ kiri báyìí, bóyá o lè ṣalábàápàdé ẹ̀. O lè Ọlọ́run lẹ́nu kò rí èmi náà dẹ̀ tún máa tún pè. Èmi náà ò ní dákẹ́.
Tọ́rọ̀ yín bá yé mi, ẹni kí n wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bá mi wò ó.
Ẹ kò sí wàhálà tí èmi ò wà yín sì rí tí bá ti wá rí àbí kíní.
Báwọn lọ ṣe mo ní o ṣe jàre bá rẹ̀ dà sọ ẹ̀.
Àbí kí n lọ sí òkè odò? Ẹ rò pé ó lè lọ bẹ̀.
Kò lè débẹ̀. Àwọn àyíká yìí náà ní bá mi wò káàkiri.
Ibẹ̀ kíkọ ẹsẹ̀ kùkù àbí.
Ó lè béèrè ọ̀rọ̀ kú.
Ẹ fẹ́ yí.
Ah, jẹ́ kí n máa pè é.
Ẹ má sọ pé kí n calm down at all. No, that is arrant nonsense. That is bullshit. That is madness. That is crazy. Ah, ọmọ mi mà ní.
Ó yé mi.
Ní ìlú yìí, wọ́n gbà pé àwọn gbà àlejò. Ọmọ yẹn dà, ọmọ tẹ́ ló máa mú ẹ lọ́dà.
Máa gbọ́ ní sùúrù ọkọ mi, ṣòro kò ń rúru káwá rúru. Ní sùúrù.
Ọmọ tẹ́ ló máa mú ẹ lọ́dà.
Ọmọ má yọ̀ wá ṣe bọ́tà.
Ẹ má mi o.
Ní sùúrù, má yọ̀ wá. Ah, ṣọ́ wọn wo ọmọ àjẹkọjọ́ orí tiẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Bá mi mú wọn lọ sílé àwọn ẹ̀yìn Láyọ̀.
Láyọ̀, okay.
Ẹ̀hẹ́n.
Young man, oya,
Ọmọ ní sùúrù. Jọ ọkọ mi tó bá dọ̀hùn. So ẹ ní sùúrù, ẹ wò ẹ̀yin èèyàn mi. Ẹ wò sùúrù ní kàṣẹ bá débẹ̀, ẹ má bá bọ́gà yín sọ̀rọ̀ kó má ẹ má yìn wọ́n bọ̀n o, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàrọ̀ra kó wọn.
Kí lọmọ mi ṣe?
Èmi fẹ́ láwọ̀ ìwọ ògbà.
Ẹ jọ̀ọ́, kí lọmọ mi ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹgbẹ́ ẹrù.
Ẹ jọ̀ọ́.
Yìí tẹ̀lé ọdẹ bẹ́ẹ̀ ni. Yìí tẹ̀lé ọdẹ bẹ́ẹ̀ ni. Ojú mi jẹ́. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Ẹdùn ẹdùn ẹdùn. Ẹ ìsọmọ.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ lady ti sú mi o.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé?
She's just so mean, she's so rude. Ó ti sọ́ọ̀sì jù. The only thing tó mọ̀ ṣe ni kó ride for good 100 hours. Yeah.
Ìyẹn náà lọ, àwọn àtẹ́jẹ́ ń tutù.
Tẹ́jẹ̀
Ọmọ tí wọ́n ń gbà iná, ọmọ báíkà gan ni wọ́n kọ́ fúnra rẹ̀ o, ó ti lọ. Bí àpójú ẹ̀ ń tutù, gbogbo ẹ̀ ń palash, àṣọ wọn yẹn gan ló ń gbé ẹ débẹ̀. That's nice, not bad. That's nice.
Because ọ̀rọ̀ ẹ ti sú mi, mọ̀ wọ́n ti fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀yà ò bá ok, ìgbà tí wọ́n wá observe àwọn qualities ẹ̀ lára ẹ̀, ṣó ti ever pé jókòó kẹjọ sorry?
Yeah, I've done that so many Many times, many times mo ti bá a sọ, but kò change.
But there's changes. Àwọn ọmọ ọ̀sìn kankan náà ń ṣàánú ni. Ṣé wọ́n dé máa sọ̀jẹ́ bí ká tún ṣe yẹn?
Okay.
Àwọn sísì ìsìn tó bá rí arúgbó around, orí wọn máa ń kọ́pù. Ó lè jẹ́ pretense, ó lè jẹ́ out of anything, wọ́n máa ń oyè ẹ̀. Bí a kò tó mọ́ jẹ́ kí mọ́mì wá. Tí mọ́mì bá wà around, wọ́n á kó rí tiẹ̀ straight. At least àfi wà pamọ́ from there, wà lórí àìsàn pé wọ́n ń ṣe, wọ́n ń ṣe, wọ́n ń ṣe. The mọ́mì náà lè put ẹ̀ lórí àwọn kọ̀ọ̀kan máa lè correct ẹ̀. Wọ́n understand bí ìfipá lè ṣe nìyẹn, because ìwọ ló fẹ́ marry o, kò lọ́ọ́ ní dákú di marriage tán, kò ṣe máa complain pa àwọn nǹkan tó ń rí yìí sìn, tètè gbà lọ́wọ́ ẹ̀ sìn. Àwọn ọmọ sí òṣèré nọnu fún.
It's a nice idea. It's a nice idea.
Torí ti ara náà jẹ fún wa lọ́pọlọ, ó mọ̀ kó máa ní ìdàgbà bá àwọn àdè máa yá ẹ̀.
Pẹ̀lẹ́, ọgbọ́n.
Ní Sodiq kọ́ lórúkọ mi o.
Pẹ̀lẹ́ Sodiq.
Sodiq kọ́ lè ní o, Adébáyọ̀, Sodiq Adébáyọ̀ ilé ìsẹ̀ ara o.
Ah, pẹ̀lẹ́, kí ló dẹ̀ ṣe lè tó bá àtòjọ́ ọ̀nà báyìí?
Kà ṣe bí ọ̀bọ, kà máa ṣe rádaràda kiri, kà fi gbogbo ẹnu máa rẹ́rìn-ín.
Wọ́n kà kú oríire, wọ́n kà kú oríire lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ah, àwa kà ṣèdánwò fún wọ́n, kà ṣàṣeyọrí, wọ́n kà ṣàṣeyege. Wo èmi kà bá wọ dúpẹ́, èmi kà bọ́ ọyọ̀.
Àṣeyege kí nìyẹn? Ìgbà wo ni ẹ ṣe ìdánwò fún mi? Àti pé ìgbà wo ni mo yege ìdánwò tẹ́ ń sọ yìí?
Ah, kà yege ìdánwò kà ṣe fún ọ. Bí bẹ́ẹ̀ kọ́, kà ti jẹ ọ́, kà ti pa ọ́.
Wo, èmi kà ti jẹ̀dọ̀ rẹ àti àmọ́ àti ibi tó mọ́ yíyípo yípo nínú èmi kà ti jẹ́.
Èmi kà ti jẹ mú ẹ, ṣùgbọ́n ìlú tó ti wá kà lè jẹ ọ́, òróró ní gbogbo yín kà kóró.
So you mean I'll go home?
Kà sọ.
Kí ni?
Kà sọ.
Ṣé wọ́n kà bú wa ni?
No, rárá, mo ò bú yín.
Ẹ kí ni wọ́n kà sọ?
Mo ní ṣé pé mo máa lọlé?
Ìwọ kà fèdè ìlú yìí, ìwọ kà fi ń bá wa sọ̀rọ̀. Ẹ wọ́n kà lọlé.
Kà fọwọ́ kàn mí, kà pa ọ́ dànù. Kà fọwọ́ kàn mí, kà gbiná, kà já ọ́ lábàrá.
Múnimúni gbogbo nǹkan tiẹ̀, ìwọ kà máa sọ pé o fẹ́ jẹmú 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 imú eléyìí òun kà jẹmú tó lè jẹ.
Kà négún, kà jẹmú ẹ.
Ibi kèrè wọ́n kà fẹ́ràn ibi kèrè kèrè máa ṣe kéré lẹ́nu. Ìwọ kà lọlé yìí, ìwọ kà ní ìṣòro kankan mọ́, ọkàn rẹ kà ti balẹ̀.
Hello, grandma. Ṣé dáadáa lẹ jí ma? Mo ní kí n béèrè ibi tí ọ̀rọ̀ dé ni o. Nítorí èní lọ́jọ́ keje.
Ó fọkàn ẹ balẹ̀.
Ẹ wọ́n máa, mi ò lè sùn. Mi ò lè jáde, kò sí nǹkan kan tí mo lè ṣe.
Èní náà ni kò ní dọ̀la lágbára Ọlọ́run. Èní náà lọ́jọ́ pé tí Fèyíṣará mi máa fẹsẹ̀ rìn wálé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Ẹ o màmá, ẹ̀yin lẹ ní kí n má wá. Bí bẹ́ẹ̀ kọ́, màá ti kàn yín lára.
Èmi tí mo ní kó má wá tèmi yé mi. Ẹ̀rù ọkọ ẹ ló ń bà mí. Mi ì dẹ̀ fẹ́ wàhálà ni mo ṣe ní kó jókòó ẹ̀ wọ́n ṣàfọkànbalẹ̀. Ọmọ mi máa fẹsẹ̀ rìn wálé lágbára Ọlọ́run.
Ẹ wo màmá, ẹ ṣàánú mi o. Fèyí nìkan ṣoṣo ni mo ní. Mi ò ní níwájú, bẹ́ẹ̀ ni mi ò ní lẹ́yìn. Nǹkan kan gbọ́dọ̀ ṣọwọ́ mi o. Ẹ má sọ mi di àgàlẹ̀ o.
Lágbára Ọlọ́run, mi kò ní fojú sunkún ọmọ. Mi ì dẹ̀ ní gbọ́mọ gbìn. Níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ṣì wà lókè tó ń jẹ́ Ọlọ́run, Àbẹ̀kẹ́ mi máa fẹsẹ̀ rìn wálé ní lágbára Ọlọ́run. Báwo lọ fọkàn ẹ balẹ̀. Ọkàn tèmi balẹ̀ nígbà tí mi ṣàìdá síyàn. Àìdá ò lè jẹ́ tèmi, kò lè kán mọ́ mi. Ó máa wálé.
Ó dàbọ̀ mọ́.
Ẹ pẹ̀lẹ́, kí ló wàá sọ?
Gbogbo iná ló ti gbọ́ yìí. Kí ni?
Ẹ wo ọ̀rọ̀ yìí, ẹni lọ́jọ́ keje o. Ọjọ́ keje la wà yìí o. Wọ́n ní ọmọ máa dé, day 1 kò dé, day 2 kò dé, day 6 kò dé, day 7 la wà yìí. Kò dé láàárọ̀, a ti wà nírọ̀lẹ́ báyìí, kò títì dé. Èmi kàn ń bá yín because ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí.
Fíkáyọ̀, jọ, ẹ̀rù wo ló ń bà ẹ́?
Sítá mi, ẹ mọ̀ pọ̀ ọmọ ìyá yín ni mí. Ẹ kó má lọ jẹ́ pé ọmọ yìí.
Pé kí ni? Lẹ́nu tiẹ̀ náà, Fíkáyọ̀. Ó jẹ́ kí n bá ẹ parí ẹ̀. Kó má lọ jọ pé ọmọ àlè ni àbí.
Kí báyìí mi sọ, ọmọ ìyá yín ni mí.
Ọmọ mi ò kì í ṣe ọmọ àlè. Ọmọ mi ò kì í ṣe ọmọ àlè. Èmi mọ̀ pé ó máa dé o. Tí ó bá dé rọ̀lẹ́, adé lóru.
Lóru?
Bẹ́ẹ̀ni.
Adé lóru.
Yes.
Ṣebí wọ́n ní day 7 ló máa dé. Adé lóru bíi 12 a.m. Àwa the next day, which is day 8. Sí wàhálà, wọ́n máa release ẹ̀. Ẹ ṣe sọ́yìn náà ni. Wọ́n máa release ẹ̀.
Ire ní kò rò máa rò bí Elédùà. Torí àbínú òde ní Elédùà, Elédùà. Mo fẹ́ sọ̀kò, má sọ̀kò, ẹyẹ Elédùà ló ń fò. Má sọ̀kò, má sọ̀kò, ẹyẹ Elédùà ló ń fò.
Madam, mi ò ní much tí mo fẹ́ sọ. Ẹ bá mi bá àwọn ọmọ yín sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. Kán make sure pé wọ́n ti ọwọ́ ọmọ wọn bọ́ṣọ. Next time tí irú nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ wá ní station mi, mi ní take it lightly pẹ̀lú wọn.
Ẹ ṣé, ọ̀gá ọlọ́pàá. Àwọn náà kúkú létí wọ́n ń gbọ́. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo fi dá yín lójú pé orú ẹ̀ ní ṣọmọ lọ́wọ́ wọn mọ́.
Ó dáa. Mo ti sọ fún IPO pé kó prepare bail wọn. Ẹ lè lọ.
Ẹ make sure pé ẹ ti ọwọ́ ọmọ yín bọ́ṣọ́ o.
Fìrè dá mi lẹ́jọ́, fìrè dá mi lẹ́jọ́.
Kí ló ń pè mí fún?
Báwo ló ṣe ṣe báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Mo ti lọ lọ́gbẹ́ jù lọ́gbẹ́.
Sùwó, kó o kúnlẹ̀ dọ̀là 10, it is over. See, nǹkan tó lè ṣe fún mi, òní tó bá tó dá ọmọ tó rán lọ ọ̀run àrèmábọ̀ padà. Ìgbà yẹn.
Mi ìrọ̀rùn ọ̀run, ó wọ gbó ni, tó bá jẹ́ ọmọ ọkọ ni kò ní wọ́n.
Ẹ̀ẹ́n, ìwọ ló mọ̀ yẹn. Ṣé àfẹ́ máa gbọ́? Ṣé ẹ tún gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Sọ̀rọ̀ tó yẹ kó máa jẹ́ ìlẹ́nu ẹ nìyẹn. See, it is over and that is it.
Alàgbé.
Ṣé tó bá.
Dúró, ọmọ mùsùlùmí.
So if you touch me.
Ṣadé, ṣé everything wà okay? O kàn ṣáà ló fẹ́ rí mi.
Aunty, it's been 2 weeks now láti rí Fèyí. Ó dẹ̀ ti ń ṣe mí ní kàyéfì. Are you not worried?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, but then èmi tún wo from another angle.
Okay.
Okay. What if tó bá yẹ pé Fèyí kàn lọ jayé bì kan pẹ̀lú àwọn guys tó dẹ̀ wà bẹ́ẹ̀, tó dẹ̀ kàn wò pé wo mi ìfẹ́ anybody rí mi for now? Ó mọ̀ pé ọmọ mi ìfẹ́ pè lọ́mọ burúkú, but ó mọ̀ pé nǹkan tó lè ṣe ni.
Láíláí. Fèyí tèmi mọ̀ ọ́ kò lè ever ṣe bẹ́ẹ̀. Mo tún wá rò pé kó má yẹ pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí Fèyí tí grandma ò dẹ̀ sọ fún daddy ẹ̀.
Wo Ṣadé, orí yẹn náà sọ, but àdúrà náà la fi máa ràn lọ́wọ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe rere fún wa, kò ní dòkú, ó máa ẹsẹ̀ ara ẹ̀ ló máa fi rìn wá bá wa nínú ilé.
Àmín Jésù.
Wo, that aside, how far pẹ̀lú àlàyé yẹn? Ṣé ó ń ṣe normal?
Àǹtí.
Kí là ń tí?
Ó wà ń bẹ́ẹ̀.
Ah, mò ń béèrè torí pé mo ní ṣẹ̀ṣẹ̀dé kan tó jẹ́ pé gbogbo nǹkan ó as e dey hot, ó mọ̀ náà.
Ẹ wo, kó ṣe gbogbo ẹ̀ ló ń ṣe mí sí me, I'm after love.
Ah, kí ló wí?
It's not about money. Àǹtí mi, ẹ wo, ṣe rí.
It's not about money, àǹtí mi, ẹ wo ṣẹ́rí. Ah.
O ti ń wo àwọn fíìmù kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó ti ń change mental health ẹ̀ àbí mental vibes.
Ẹ wo, mo fẹ́ ẹni tó máa fẹ́ mi délédélé, ẹni tó máa nífẹ̀ẹ́ mi, kò ń ṣe.
Kò ń ṣe o nídìí owó mọ́ lọ́rọ̀ kan.
Kò ń ṣe bẹ́ẹ̀ o. Òun náà wà
Tí bá ti rí love máa pẹ́, but for now, Kúdí yẹn gangan ló lè ṣe.
Ó dà pé o ti ń wo Romeo and Juliet, tó ti ń wo àwọn ẹ́ wọ́n ti aláàkìtì ẹ wọ́n máa padà bá ok.
A máa ń gbé ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó mà ti ní àárò nínú. Bí eré bí eré, alábọ̀rù máa ń dẹ̀wò. Sister mi, ọ̀sẹ̀ kejì lélẹ́yìí tí Fèyí ò ti padà wá sílé yìí. Ẹ̀dẹ̀ ní ẹ̀ ń pè wọ́n, wọ́n sọ fún yín pé ó máa wá, ó máa wá. Ṣé kò ṣe pé àwọn people yìí ń parọ́ fún yín?
Wo, ọ̀rọ̀ yìí ti ń sùn mí náà lóòótọ́. Ó kàn dàbí ẹni pé wọ́n fi ẹ̀kọ́ tanná fún mi jẹ ni.
Ẹ wò ó, sọ láàrin ajé ní mú ní pẹkọrọ. Ẹ wò, ẹ jẹ́ ká lọ bá àwọn people yìí, ká béèrè kí ló ṣe Fèyí gangan, kó sọ fún wa, kó yé tọ̀ wá jẹ.
Fíkáyọ̀, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Mo fẹ́ ká rò ti grandma. Mo mọ̀ pé grandma yìí wọ́n dúró tì mí ní gbogbo ìgbà ni. Grandma ní kí n má wá. Ó dẹ̀ mọ̀ pé ó máa ń bẹ̀rù wọn. Kó má di pé màá débẹ̀ ń sìn, ló máa ń fa wàhálà sórí ìyá oníyàá. Àrídùnnú á máa bá wọn jà.
Àbí ẹ rí bẹ́ẹ̀ ṣe ń tẹ́wọ́, tẹ́ ń tẹ́wọ́, tẹ́ ń tẹ́wọ́ pẹ́pẹ́, tẹ́ ń tẹ́wọ́ pẹ́pẹ́ lórí ọmọ kan ṣoṣo tẹ́ bí àǹtí mi. Ẹ wá jókòó tẹ́tẹ́rẹ́ ní kíni ìgbà yìí láàárọ̀ yín, abiyamọ tó tọ́ kó ọ̀rọ̀ ọmọ. Àǹtí mi, ẹ ti sùn, ẹ kàn jókòó, ẹ jókòó, ẹ wò nítorí bá nípa abiyamọ dà, ẹ̀yin náà àbọ̀tà lórí ọmọ kan ṣoṣo tẹ́bí. Ẹ mọ bó ṣe rìn, ẹ wá ní pé wọ́n sọ pé kẹ́yìn máa wà o, kẹ́yìn máa wà. Tó yẹ kẹ́ dìde nínú ẹ̀mí, kẹ́ dìde nínú ara, kẹ́ dìde nínú action. Kẹ́ kógun lọ bá wọn. Ẹ̀yin wá sọ pé ẹ wọ́n ní kẹ́ má wà. Ẹ wò, àǹtí mi, mo sọ tèmi o. Wọ́n ní ọmọ ẹni kú ó sọ̀jọ̀ ọmọ ẹni nù lọ o.
Fèyí ò ní kú lórúkọ Jésù. Ó máa padà.
Ṣé bí tìyẹn ni? Ṣé kan tí mo bá yín sọ nìyẹn ni? A ní ká kógun lọ bá wọn, a ní ká ya lọ bá wọn, ká gbé tábìlà, ká gbé wọn bẹ̀, ká lọ dàrú.
Igbá ẹ̀wọ̀ kí ni? Ayé ìgbà kan ní igbá ẹ̀wọ̀ o. Ayé ìsìn, àwọn real estate management wọn ò tí ì rí bẹ́ẹ̀ ni. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n á sọ di business fún wọn. Tó máa ṣe mini flat púpọ̀ síbẹ̀. Ẹ̀yin wá sọ pé wọ́n ní igbá ẹ̀wọ̀. Ẹ wò, àǹtí mi, ẹ dìde. Ṣé ń gbọ́? Ṣé ti jí sáyé? Ẹ jẹ́ ká kógun lọ bá wọn. Mo wà lẹ́yìn yẹn, máa jó lọ. Kẹ́ débẹ̀ ká pariwo kémi náà fún yín backup. Àbórí ìyá grandma burú ni. Ta ló ní grandma tó ń jábọ̀ tí kò lókù lọ́rùn? Ah, wọ́n tọ̀ wá ni. Wọ́n tọ̀ wá.
Táwọn real estate bá dé, wọ́n á sọ bẹ̀ di.
Dìgí ni àǹtí mi, ìgbà kan nígbà ìwọ̀ o. Àwọn forefathers wa ṣe rí nísìn, kò sí igbó tó lè wọ̀. Ẹ ti dẹ́pẹ̀ rí. Ẹ rí bọ́wọ̀ igbó yẹn ṣe tí kìtò. Wọ́n wọ̀ bẹ̀. Wọ́n sọ di Amen Estate. Wọ́n ní wèrè. Ẹ gbọ́, àwọn máa lọ ní. Tẹ bá ń lọ, èmi náà tẹ̀lé yín. Bẹ́ẹ̀ bá ń sọ, mò ń sọ tèmi ni. Ìyá grandma wo nìyẹn? Ìyá grandma wo ló? Ibo ló ti bọ̀ tí kò lókun lọ́rùn? Ẹ pé wọ́n jọ. Ìyá oṣù wo ni à ń bọ̀, a máa mú fèyí. Mo wà lẹ́yìn yín.
Ẹ màmá, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ sọ fún mi? Kí ló ṣọmọ mi?
Àjíkẹ́, kò sí tó ṣọmọ ẹ o. Kò sí tó ṣọmọ ẹ, kò dẹ̀ sí tó máa ṣe lágbára Ọlọ́run. Ọmọ mi máa dé láyọ̀ àtàláfíà. Ó kàn jẹ́ pásìkò ni òtítọ́ ni ó máa dé. Ó máa dé, fọkàn ẹ balẹ̀.
Màmá, ó máa dé nígbà wo? Ṣé bẹ́yìn lẹ sọ fún mi wípé ọjọ́ 7 péré ló máa lò ní igbó yẹn? Màmá, ọ̀sẹ̀ 2 má ti kọjá. Èmi ò dẹ̀ bí ọmọ àlè, ọmọ ọkọ lọmọ mi. Ó yẹ kó ti dé. Àmọ́ ṣé ń fi nǹkan pamọ́ fún mi ni?
Ó tojú sèmi náà. Torí níwọ̀n ìgbà tó ti sọ pé kì í ṣe ọmọ àlè tó dẹ̀ dẹ́ ẹ lójú.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò jẹ́ gbé òní kú gbé.
Bẹ́ẹ̀ni, kò lè kú gbì, ọmọ mi láti jáde, kì í ṣọmọ àlè.
Fọkànbalẹ̀, ńgbà yóò máa dé. Ó máa dé lágbára Ọlọ́run. Tó bá tíyẹn bá ti dẹ́ ẹ lójú, kò sí nǹkan kan.
Ẹ wo ìyá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre, kẹ́yẹ́ disguise. Àbí ta lẹ fẹ́ máa gbé ngogo? Ẹ wá, ẹgbọ́n mi ni ò já o. Ṣé ibẹ̀ ṣe rí mi, mo já. Street ni mí, mo ní street ot. Gbogbo ilé tẹ fẹ́ máa gbé, tẹ fẹ́ máa disguise yẹn, kí lẹ fọmọ ṣe? Ẹ jọ, ibo lẹ gbé ọmọ wọ̀? Àti ẹ fi mí lẹ̀. Ah, àníkàdé bíbá ìka wá sọ̀rọ̀ ẹnu wa, ẹ sọ̀rọ̀ ayé di kiri gẹ́gẹ́gẹ́, ẹ̀ ń tẹ́wọ́ pẹ̀pẹ̀, ẹ̀ ń tẹ́wọ́ pẹ̀pẹ̀ pẹ̀lú ìyá eléyìí. Ìyá eléyìí. Ẹ wo ìyá, ibi tí ọmọ wà ní kẹ́ mú wa lọ. A fẹ́ rí ibi tí ọmọ wà. Ẹ má fún mi ní dialogue tí yóò gbádùn.
Àjíkẹ́.
Ẹ wo grandma, ẹ jọ̀ọ́, má
Ẹ rárá, iṣu ẹni ló kọ́ ẹni bepo. Ṣùgbọ́n ó yẹ kó jẹ́ káàbúrò ẹ mọ̀ pé tí ẹ lèmi ń ṣe ní gbogbo ìgbà. Tí ẹni mò ń ṣe lọ́jọ́kọ́jọ́. Torí bí ìbá ṣe yẹn gan ni kò yẹ kí n wá pàdé ẹ ń bí. Torí ilé mi rèé, ò lè wá. Tó bá wá, àwọn tó máa sọ fún àrídùnnú, tó máa ìyẹn ọmọ mi, tó máa sọ fún, ó máa wà. Mi ì dẹ̀ fẹ́ wàhálà ẹ̀ ni mo ṣe ní gbogbo ìgbà tó bá ti fẹ́ wá, ṣàránṣẹ́ pè mí, máa wá bá ẹ, ló jẹ́ kí n wá bí. Ṣùgbọ́n láti gbọ́ àbúrò ẹ máa pariwo lé mi.
Grandma, ọmọ yìí fi ọwọ́ ọlá gbá mi lójú. Kì í ṣe pé mi ò mọ gbèsè tó yẹ kí n gbé, màmá. Ṣé torí pé ọmọ yìí wà nípò gíga ló ṣe fi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹkún lèmi ò like o.
Ọ̀rọ̀ ọmọ ni.
Ẹkún lèmi ò like o.
Lágbára Ọlọ́run, wá jẹ́ ọmọ ọmọ yẹn.
Ẹ ká ìjàre, ẹ jẹ́ ká ṣe kọ́ta wá bíbá wa ṣe nà o. Mo sọ fún yín pé tá a bá dé bíbá yìí, ìyá yìí máa gbé wa lọ sínú igbó yẹn. Igbó ẹ̀wà àbí igbó kílẹ̀ pé yẹn, ẹ máa gbé wa lọ, tá a máa gbé katapila wọ̀ bẹ̀, tá a máa réèkì gbogbo bẹ̀ dànù, àti wín àtẹ̀bọra kí gbogbo wọn bàtà kọ́ wá sọ̀rọ̀ ẹnu wọn. Ah, lórí ọmọ, odidi ọmọ, ọmọ là ń sọ̀rọ̀ pa èyí. Ọmọ tó jẹ́ pé òun nìkan lẹ bí, ẹ̀yin wá sunkún, ẹ̀yin ṣe dìdìrì pẹ̀lú ìyá eléyìí, ìyá eléyìí tó yẹ ká ti ṣáyà fọ ní fọ tí kò ti ga tó yìí. Tá bá mú wọn, tá bá fún wọn size bàtà wọn.
Ṣe sùúrù.
Kì í ṣe sùúrù.
àná Mi.
Kì í ṣe sùúrù.
Òkú òun hó ruru káwa ruru.
Àwọn ló bẹ̀rù yín.
Fíkáyọ̀.
Àwọn ló bẹ̀rù yín. Èmi máa ń sòótọ́ ọ̀rọ̀, mo máa sọ kọ̀yàn lójú ni.
Ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú.
Gbogbo èyí tó ń sọ sí mi lára yìí, èmi àgbà mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀gbin ọmọ. Ṣùgbọ́n àǹtí ẹ̀ mọ̀, ó yẹ ju ẹ lọ.
Àwọn ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bí ọmọ lọ́mọ lọ́mọ máa
Máa lọ tiẹ̀ bí àgbà ọmọ yẹn adéláyọ̀ tàlàáfíà. Ayọ̀ ló máa fẹ́ sí ní ọmọ mi, ló máa fẹsẹ̀ rìn wálé. Àbẹ́kẹ́ máa fẹsẹ̀ rìn wálé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ìyá mi, bó ṣe rí lára ẹ lórí lára tèmi náà. Ọmọ ọmọ olúwẹ̀ gbọ́dọ̀ sọ gbàdúrà kó sọnù tó láwọn tó máa sin mí nìyẹn.
Ẹ wo, Professor, I need your help on this. Ṣé rí ọmọ ọkọ mi tá a wà yìí, tá a bá rí ọkọ mi ò lè wà happy tí ọmọ yẹn gangan lẹ́yìn lójú ẹ̀. Please help me find her.
Say no more. Pariaga, Mariaga, Bara Blue, Lubariaka, Yama, Yekerebi, Re, Re, Rekarara, Rekekeke, Raga, Roge, Remakalia, Kapaparia, Papa, Raga. Mokaria, Rebe, Reba, Roge, Gaga, Gaga, Roge, Gaga, Gaga, Roga, Gaga, Ẹ máa rí. Ó máa fi ẹsẹ̀ rẹ̀ rìn wálé ni. You shall see her. She will come herself.
You really?
Yes. Raga never lies. The spirits don't lie. When I speak, it comes to pass. Now, smile.
Ṣe rí èmi kà gbádùn ìwọ kà wúlò kankankankankan.
Kàkà yẹ dàrú kà já wèrè.
Èmi kà rán wọ́n ṣẹ́, wọ́n kà dá iṣẹ́ tí mo rán wọ́n kà dánù. Orí tiẹ̀ kà lọ ni.
Orí tiẹ̀ náà kà lọ lọ́kọ̀lọ́kọ́. Ká ní wọ́n ṣe kà rán mi níṣẹ́ mo mọ̀ọ́mọ̀ dánú ní àgọ̀ kágọ̀.
Wọ́n kà mọ́mọ́ daṣẹ́ mi nù. Tiẹ̀ kà ta.
Tiẹ̀ kà yín, tiẹ̀ kà yìnyín, tiẹ̀ kà bàjẹ́, tiẹ̀ kà tán yányán.
Èpè mélòó lèmi kà fún wọ? Èpè mélòó kà fún ọ? Wọ́n kà ká mẹ́wàá fún.
Ẹ kà ká méjìlá fún ọ, kà báyé ẹ jẹ́.
Kàkáyé àwọn ìgẹ̀rẹ̀gbẹ̀ àwọn bàbá ìgẹ̀rẹ̀gbẹ̀ tiẹ̀ kà báyé wọn jẹ́.
Ẹ dìde, ká dìde kí olórí ti dé.
Elegua.
Ó ní wọ́n kà pa wọ́n kà sunkún ìyàwó.
Kà yá wèrè.
Àbórí ká tiẹ̀ kà lọ́ọ̀dì.
Kà síwìn ni, kà já iná bọ̀rọ̀ lójú, kà bá tiẹ̀ jẹ́.
Èmi.
Kà rí ọmọlẹ̀.
Èmi kà fàjà mọ́ lọ́wọ́. Èmi kà fàjà mọ́ lọ́wọ́.
Síwìn dànù.
Ká jókòó, ká jókòó, ká má sọ̀rọ̀ mọ́.
Kà jọ́ ní kùkù.
Ká jókòó, ká jókòó, ká má sọ̀rọ̀ mọ́.
Kà sí ìwọ, kà jọ mi lójú.
Olórí, ọ̀rọ̀ màmá àgbà ló ń sọ mí. Èyí sọ fún mi pé ọjọ́ 7 ni màá lò níbi tí màá fi padà lọ sílùú wa. Èmi dẹ̀ ti lọ́jọ́ tó pọ̀ nínú igbó yìí.
Ṣé ìwọ kà fẹ́ lọ sí ìlú tiwọ́ ni? Èmi ṣe bí ìwọ kà fẹ́ràn àwọn ọmọ tèmi gidigidi, torí àwọn ọmọ tèmi kà fẹ́ràn ìwọ gan gidigidi. Kà fẹ́ lọ. Tó bá ti di ọ̀la, ìwọ kà la máa múra, ìwọ kà lọ.
Olórí, ẹ ṣé. Ọmọ olórí, ó kù nǹkan ẹ̀yọ̀ kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. Inú mi á dé dùn tẹ́ bá lè ṣe fún mi.
Ẹ ìwọ kà sọ, èmi kà fẹ́ràn ìwọ gidigidi gan. Ìwọ kà sọ, èmi kà ṣe fún ọ.
Èmi fẹ́ kí ìkàlẹ̀ Elédùà kó tẹ̀lé mi.
Kí ìyá ọ̀pá kò rí ẹ̀mí.
Ọmọ tèmi kà lè tẹ̀lé wọ́, àmọ́ èmi kà ṣe nǹkan kan fún ọ. Èmi kà fún ọ ní ewé ń jẹ́. Ìgbàkúgbà tí ìwọ bá ti nílò ọmọ tèmi, ìwọ kà pé ewé ń jẹ́ sọ́dọ̀ ìwọ.
Olórí, ẹ ṣé, ẹ ṣé. God bless you. Ẹ ṣé gan, I really appreciate you.
Kàkí sọ, kàkó wí, kàjá ilà.
Àfẹ́ kágbà kó.
Kàjókòó, kàjókòó, kàjókòó. Kàjókòó.
Kàgbá ojú ẹ̀.
Kàjókòó, kàjókòó.
Olóyè mi kà fẹ́ sọ̀kan fún yín. Eléyìí kàkà ń wò yìí, òun kà yẹ́yin yẹ́yin yẹ́yin, ẹ̀yin kà ẹ̀yin ẹ̀ka ti di 12, ẹ̀yin kà èmi kà jó 10 mu nínú ẹ̀yin tí wọ́n kà jẹ́.
Kàkà bí ọjà kà pa ẹ́.
Kà má pẹ́ wọn mọ́, kà má pẹ́ wọn mọ́, kàjókòó, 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 kàjókòó. Ìwọ kà múra.
Elegua, Elegua.
Wọ́n kà wó, wọ́n kà wó, wọ́n kà wó.
Titiri ní tiri. Àdán ládọ́rí wù. Eléguwa lẹ́yẹlé. Eléguwa. Ire ní kò rò máa rò bí. Eléguwa.
Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí.
Hello, màámi.
Ọkọ mi, bá mi dúpẹ́, bá mi yọ̀, kí mi kú oríire.
Màámi, màámi, ẹ wo. This is not a joking time. Èwo ni ètò tún sọ yìí, kò yé mi o.
Lárìn lọ ti di lárìndé o.
I'm not getting. Màámi, ẹ wo nǹkan tí mo máa ń sùn lọ́rọ̀ yín náà lélẹ́yìí. Just go straight to the point. Kí ni ẹ pè mí fún?
Ó ti dé o, ó ti dé o, ọmọ ẹ ti dé o, ó wà ń bí o.
Èwo ń bẹ̀? Ọmọ mi. Màámi, ẹ jọ̀ọ́, ẹ gbé fóònù fún. I don't believe you.
Jẹ́ ń gbé fún, jẹ́ ń gbé fún kó bá sọ̀rọ̀. Ó yá, ẹ mo ti fẹ́ gbé fún.
Hello, Daddy.
Fẹ́yí, ṣé wọ́n nìyẹn?
Yes, Daddy.
Okay, I'll be with you now.
Okay, Daddy.
Kí ló wí?
Ó náà wọ́n ń bọ̀.
Ọlọ́run ń bọ̀. Ńgbà lọ ẹ ó tiẹ̀ ti kọ́ ọ̀tí. Wò ó, Adéláyọ̀ ọkọ mi.
Màámi.
Ṣé o rẹ̀ jù? Ṣé kí n lọ?
Ẹ kú jókòó, Daddy. Ṣé ẹ enjoy enjoy yín?
Very much.
Olórí burúkú ọmọ ìtú ti dé. Ní èmi tí mò ń plan láti pa àǹtí Láìdé dànù kí n lè gba máa yìí fún ara tèmi nìkan. Ah, wèrè yìí tún ti kórí ibú ẹ̀ wá. Anyway, òkú di méjì.
Àǹtí Ṣìkẹ́mi.
Ah, báwo ni, darling?
Ṣé wà okay?
Very well, darling.
Ṣé ẹ miss mi ni?
Ah, ah, mo miss ẹ bàjẹ́ bàjẹ́.
Ẹ dẹ̀ rí pé kí n má dé mọ́.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Irú ọ̀rọ̀ wo ni?
Mo ṣeré ni now.
Ò ní dé báwo? Ẹni tó bá ní kó má dé, ẹni ẹ gangan ni ò ní dé. Ah, I don't miss you. I'm so glad you're back.
Ṣadé, I miss you more.
I miss you too.
I know you're a good friend.
Of course.
Ọlọ́run ti ṣeun. Inú ọkọ mi á tún dùn báyìí tọ́mọ ẹ padà wọnú ilé. Kò kúkú like mi. Ọlọ́run dẹ̀ mọ̀ pé èmi nífẹ̀ẹ́ ọmọ yìí gan-an ni. Ọlọ́run ṣáà má jẹ́ ká rí dààmú lórí ọmọ.
Aunty Láìdé, ẹ miss mi àbí?
Gan.
Ṣé ẹ̀yin náà ẹ dẹ̀ rí pé kí n má dé mọ́?
Ọlọ́run ní jẹ́. Happiness wa ni pé kó padà sí mi.
Yes.
Are you serious? Pẹ̀lú gbogbo ọlá tí máa ń fún yín.
Wàhálà yẹn gan ni mo miss jù. Mi kẹ́ ní máa di stop lágbà tó ti sí mi náà. Àbí ọmọ yìí ti like mi ni?
Ah, mo like yín bàjẹ́. Yes now, you're not like my mother.
Wow. Thank you.
You're welcome.
Ìyá ẹ̀bí ti bá o. Ọmọ yìí ò mọ̀ ọmọ wàhálà tí ìyá ẹ̀ ṣe lórí ẹ̀. Arábìnrin yìí máa ṣe wàhálà gidi. Àwọn ló máa jèrè ọmọ ẹni ẹlẹ́ni nígbà ṣe é ṣe.
Grandma.
Ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́ bá. Ẹ kọ̀rọ̀ ọmọ.
Ó jàre ọkọ mi. Òye ṣan ọkọ wa bá mi tọ́ bọ́wọ́.
Ẹ̀wọ̀n tó ń kejàre, amálẹ́jẹ́ tí wà lókè.
Ah, my God. Ó ṣé Ọlọ́run mi. Thank you for restoring joy in my house. Ṣebí ọmọ tá à ń wá náà láti rí. And not only that, èmi mo ṣe ń wo yìí, bó tẹ̀ tó ṣe ń sọ̀rọ̀ yìí, ah, ó dàbí pé ó ti ń like ìyàwó mi o.
Daddy, daddy. Mo mọ̀ pé kò sí anybody tó lè mọ level of happiness tẹ́ wà right now.
Ah, báwo ló ṣe mọ̀?
Nǹkan mọ́ náà.
I'm so happy. I'm the happiest man on earth at this moment.
I know, right? Èyí tó tẹ̀ tí wá jẹ́ pé èmi àti ìyàwó yín a tún ti wá di pàdé.
That's lovely. Amazing.
Please hold ẹ join wa lórí table.
Ẹ wo, ẹ má worry jàre. Ẹ wo, ẹ máa ti ṣáda máa lọ jẹ tí wọ́n lókè.
Ó dàbọ̀ jẹun lókè.
Ah. Thank God.
Ayọ̀ dé padà.
Ṣé wàá okay?
Yeah, enjoy that.
Fèyí wà bí báyìí.
Ah, ó tiẹ̀ ti da, méjì ni wọ́n. Bá kó mílì, bá kó fágbá àyà rẹ̀, owó ọ̀tọ̀ nù. Ah! Ilé ìpupa yìí. Ah! Ah! Ajé ti bugbá jẹ́. Páàtì wọn gan owó ọ̀tọ̀, orí wọn owó ọ̀tọ̀. Àní ah! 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 Mo ti là, mo ti lu. Èmi gan náà kọ́ máa pè ní Láolú. Mo ti là, mo ti lu.
Ẹ̀yin, èmi ni Uda tẹ Uber, ẹ má bínú, Ada tẹ
Gbogbogbogbogbò gbẹnu jókè. So àwa la fẹ́ gé Síbí tẹ fẹ́ gé iṣan, tẹ fẹ́ gé gbogbo ẹ̀. Ẹ́ àwa lẹ ọkọ fẹ́ jìn.
Mi ò mi.
Ṣé o bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, màá ní kílẹ̀ lanu kó gbé ẹ̀mí. Kí ló fi mí pè?
Mi ní nọ́mbà yín, mi ìpè yín.
Ẹ́ẹ̀, bó tiẹ̀ wá jẹ́ kí inú bí mi. Ṣé rí mọ́tò tó gbé kalẹ̀ yìí? Kó pe mechanic 300, wọn ò lè rí gbé kúrò níbí báyìí.
Lọ́sìkò tó sọkọ̀ mi yóò start. Kí ni ń ṣe gan? Eléyìí yóò start. Sáyẹ̀nsì ni. Mi ì bá sọ̀rọ̀ bó ló ṣe mọ̀ nǹkan tí mò ń rò. Yóò start, yóò délé. Àdáadáa.
Ire ní kò rò máa rò bí Elédùà. Torí àbínú ẹgbẹ́ ní Elédùà, Elédùà. Mo fẹ́ sọ̀kò, má sọ̀kò, ẹyẹ Elédùà ló ń fò. Má sọ̀kò, má sọ̀kò, ẹyẹ Elédùà ló ń fò. Má sọ̀kò. Ire ló ṣe kò ṣe bí ọmọ adániwù ló ṣe bí Elédùà.
Ah, hey. Maybe we should just try it again.
Keep trying. Gentle ladies, good evening.
Hi.
Ẹ máa wo ọmọ yìí bó ṣe fine. Ojú ẹ̀ kú, ó tutù. Ṣé mi ò ní fẹ́ ilé báyìí? Irú ọmọ báyìí dẹ̀ máa ń mú oúnjẹ sè. Ó tún neat. Kò dàbí ọ̀bùn rádaràda yẹn.
Uncle Shawa, okay.
Sorry, mo wà okay. Ṣé ẹ̀ ń dúró déèyàn ni àbí èèyàn bọ̀ wá gbé yín?
Uber tá order fún ló ní issue, so à ń dúró de another ride.
Oh, nice. Can I be your Uber driver for tonight? Anywhere tẹ́ bá fẹ́ lọ, I'll carry you.
No problem.
Yeah, ẹ jẹ́ ká lọ.
I don't wanna fall for you, oh no. But you make it so hard. Watching you dance all night, baby. It's making me fall hard. Trying to take a deep breath, but I just can't control my lungs. Ooh. Trying to hide my cold sweat, but I just keep on talking in tongues.
Díẹ̀ wo nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ. Èwo ni ọmọ borí mọ́tò yà fún ọmọ tẹ́kí ní kọ̀dọ̀ magbádà ní polo? You better talk.
Kò dẹ̀ máa wo, mi ò ní ìdí kan tó pọ̀ lọ́wọ́ ẹ̀. Mo kàn fẹ́ pàkíyèsí ẹ̀ sí nǹkan kan ni, mi dẹ̀ fẹ́ kó bínú.
Èwo ní tìǹbù ìbínú? Ṣé mi jẹ́ ṣọ̀gùn tó ń yọnu lẹ́nu?
Ah, tí ẹ̀jú ti Ṣàngó lọ. Wọ́n tó jẹ́ pé gbogbo ṣe é ẹ̀bẹ̀ tó ṣì wà lójú ogun ló ṣe máa ń ṣe.
Ó dà pé o ní nǹkan tó fẹ́ sọ. Torí tí wọ́ ló fẹ́ sọ ẹ́ sìn ni àbí nǹkan tó ń gbẹ lọ́kàn that you want to drop like it's hot.
Má bínú. Ọkọ mi, Àkànjí, olólùfẹ́ mi, olùdó ẹjọ́ torí Ọlọ́run náà. Tẹ̀lé mi lọ sọ́dọ̀ bàbá tí mo bẹ̀ sọ yẹn. Wọ́n náà wò, bàbá yẹn predict pa máa rí fèyí, á rí fèyí náà. Ṣàánú mi, tẹ̀lé mi débẹ̀ bí o lè rí solution sí nǹkan tó ń ṣe mí náà.
Mo ti mọ̀ pé nǹkan tó serious báyìí ló fẹ́ sọ. Èmi náà ti ń wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó yẹ kí èèyàn consider it, but just give me some time. I'll decide. I'll make up my mind and then máa ṣe ètò bá dájú lọ yẹn.
Ewo tó ní sometimes náà wà. Kò sí mọ̀ tó ní kó má tẹ̀lé mi sí.
Ẹ̀hún náà ni ó ṣẹ̀ṣẹ̀ tún sọ fún mi ní. Jẹ́ kí n ṣáà give me some time. Màá rò wá dé máa mo bá ṣe máa ṣe. So how far?
Kí ni?
Báwo ló ṣe fẹ́ mú nǹkan lẹ̀ náà pé ó fẹ́?
Níjọ́ tí mo ti múlẹ̀, kí ló dà?
Ẹ ṣé bóun náà ló sọ pé tọmọ ká tètè bẹ̀rẹ̀ sí so that gbogbo àkọ́bára ni tá bá ti ṣe ilé àkọ́bá lọ, you get.
Tá bá ti tọ̀hún dé, ká wá bẹ̀rẹ̀ style tá bá fẹ́ ṣe ìfúnmílẹ̀.
Òde o. Ṣé bóun ló kí ìbò dẹ̀ ti dẹ́ ẹ lóhùn sí? Ó yá, jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀ tèmi, sweetheart, honey, sugar, kékeré.
Àbẹ̀kẹ́, wo lo oògùn ẹ bó ṣe yẹ kó o lò ó. Má torí pé mo ti lọ kó o kó wọn dálẹ̀ o. Ẹ̀hẹ́, ẹ̀hẹ́n. Kí ló ń ṣe tó rúnjú pọ̀?
Kò sóhun mi kẹ́ lọ.
Ah, wo ọkọ mi, àìṣọ̀rẹ́ èrò ayọ̀, èrò relé ẹ̀bùdọ̀la, jẹ́ ẹ máa lọ. Mo ní tó yẹ kí n ṣe nílé. Tí ò bá dẹ̀ lọ ṣé kò ní dáa. Jẹ́ máa lọ, ọkọ mi, ṣùgbọ́n jẹ́ máa lọ.
Kò sí wàhálà.
Ṣé máa lọ báyìí mo ti fẹ́?
Màámi, ó máa ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Màámi, rí èèyàn wo nìyá mi jẹ́?
Ìyá ẹ̀. Àbẹ̀kẹ́, bó ṣe wá jẹ́ gbà tí mò ń lọ ló béèrè irú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bó tún ṣe wá béèrè náà, kódà béèyàn gẹṣin inú mi kò lè kọsẹ̀, mo rẹ́dì láti ṣàlàyé fún, bó ti jẹ́ pé ojú ń kọ́ mi lóòótọ́, ṣùgbọ́n màá ṣàlàyé fún ẹ. Jókòó. Àjíkẹ́. Àjíkẹ́ jẹ́ ọmọ gidi, ọmọ dáadáa, arẹwà lóbìnrin ni ìyá tó bí ẹ lọ́mọ. Kódà níbi tí ẹwà ẹ̀ gbé dé, kò sọ́kùnrin tó máa pàdé ẹ̀ lọ́nà tí ò tún ní dúró wò ó lẹ́lẹ́ǹkejì. Gbogbo àwọn ọmọkùnrin ìlú wa ni wọ́n ń lé kiri láti fẹ́, wọ́n ń Dubai láti fẹ́ ni, títí kan mọ́ba kó tó wá jẹ́ pé bàbá ẹ̀ ló já mọ́ lọ́wọ́. Ní èyí tó dùn mẹ́mi náà nínú pé à irú ilé mi ni ọmọ dáadáa yìí wá. Torí yẹ kì í bínú, kì í jà, kò sí ní tẹ́ ẹ ṣe tí ò bá lára mu, kò sí ní tẹ́ ẹ sọ sí tó máa dé sí padà. Kódà mi ò lè ròyìn ẹ̀ tán níbi tó dáa dé. Àmì lè ròyìn ẹ̀ tán, ọmọ gidi, ọmọ tó bí lèrè ni, tó tún túnra ẹ̀ bí.
Màámi, tó bá jẹ́ pé èèyàn gidi nìyá mi bẹ̀ ṣe sọ tóòtọ́, kí ló dé tí dádì mi wá hate wọn tó tó báyẹn?
Ọ̀rọ̀ yẹn sọ sí gbogbo wa lẹ́nu, ó buyọ̀ sí o. Ó rú gbogbo wa lójú pátápátá torí kò yé mi gan. Ṣebí lọ́jọ́ náà bàbá ẹ̀ ní òun dé, òun bá ọ̀rẹ́ òun Àrẹ̀mú àti ìyá ẹ̀ lórí ibùsùn òun. Ọlọ́run ni ò mà jẹ́ kí n lókùú èèyàn lọ́rùn lọ́jọ́ náà, níbi tí bàbá ẹ̀ bẹ̀rẹ̀ sí fi àdá lé àwọn méjèèjì kiri, tó jẹ́ pé gbogbo ará àdúgbò ni wọ́n ṣàánú mi náà bá ń gbàdá lọ́wọ́ ẹ̀ tó lòun máa pa wọ́n. Ọmọbìnrin yìí dẹ̀ ń fi ara ẹ̀ rèé, ó ń fi ara ẹ̀ gégùn wípé àfi tó bá jẹ́ pé nǹkan tí bàbá ẹ̀ rò nìkan ni, tí ò bá ti ń ṣe yẹn. Ṣùgbọ́n bàbá ẹ̀ ò tiẹ̀ fún wa láyè ká gbọ́ tẹnu ọmọbìnrin yìí. Ó jàre ní o, ó jẹ̀bi ni, kò jẹ́ agbọ́ tó fi lé lọ lọ́dún náà lọ́hùn.
Àkànjí, kò bá dẹ̀ yẹ ká gbọ́ tẹnu ọmọdé yìí, bóyá òun náà lè ní ohun tí ó sọ, òun náà lè ní àwíjàre títí ẹ̀, ó lè má mọ nǹkan nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí.
Sir, kò sí ọ̀rọ̀ tí kinní burúkú yìí fẹ́ sọ látòkè títí dópin tí mi mọ̀, gbogbo ẹni mo mọ̀ from A to Z, I know everything. Mo dẹ̀ fi orúkọ aláàrẹ ibẹ̀ yín, tí ẹ bá fẹ́ rí true colour mi, ẹ má pè mí sórí ọ̀rọ̀ mọ́ ìmọ̀, ẹ jọ.
But why are you like this, Àkànjí? Why? Èèyàn ń gbénu ọlọ́rọ̀ mọ́ òun kẹ́, jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ẹnu ọmọ ẹ̀. O ti bẹ̀rẹ̀ sí pè láṣẹ́wó, o ti ń pè lọ́dọ̀ọ́kọ, jẹ́ kó sọ tẹnu ẹ̀, jẹ́ àti ẹ̀gbọ́n agídí ológun náà ló kọ́ bọ́ láàjọ àti sọ kí ló ṣẹlẹ̀.
Màámi.
Kí ni?
Mo forúkọ láàlà ibẹ̀ yín, ẹ má jẹ́ kí n tàpá kí n ṣe sọ́run mi o. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ arábìnrin yìí ni eléyìí, mo forúkọ náà bẹ̀ yín, ẹ má pè mí sí. Tẹ bá dẹ́ ni pé ẹ̀ ní gbọ́, èmi náà máa fi lélẹ̀ fún yín.
Àkànjí, wọ́n lọ.
Touch me.
Àkànjí, ó lọ pọ̀ lórí. Àkànjí.
Mummy, ẹ jọ̀ọ́, mo ṣe kókó. Ẹ jọ̀ọ́.
Wá wò láti gbà yẹn títí dìsìn, ṣe nìyẹ́ ẹ̀ wá lọ́kọ mi, kò gba ọkùnrin kankan láyè láti gorí àyà ẹ̀.
Màámi, ẹ fún mi nọ́mbà ìyá mi. Grandma, wọ́n ní kẹ́ fún mi nọ́mbà mummy mi.
Ah, ó wà níbí. Wò ó gbà, Àjíkẹ́ mo fi save ẹ̀.
Fọlá, Fọlá o.
Babe.
Oh.
Ṣe gba ọ lọ bẹ̀rẹ̀ sí ní kálọ̀lọ̀.
Ah, mo dáràn. Báyọ̀ padà kó bá mi. Báwo ni mo ṣe fẹ́ explain nǹkan tó wà ńlẹ̀ fún ìyàwó mi? Ṣé mi ò ní padà lose ìfẹ́ mi báyìí?
Ṣé everything wà okay?
Tèwà okay.
Pẹ̀lú bó ṣe wà yìí.
No, jókòó. Jókòó.
Oh. Ṣé ní introduce ọ̀rẹ́ sí mi ni?
My bad. Meet Sandra, Peter's friend. Sandra, my fiancée.
Nice to meet you. Okay.
Babes, jókòó.
Okay.
So, kí ló máa jẹ?
Ah, tí Aunty Sandra ti wà ń bí báyìí, ṣé mo pé mi àlejò lèmi for now?
Na today you go eat poison. Na you be that Feyi wey no allow me chop this guy. Na today you go die.
You dare not! Wọ́n ò tó bẹ́ẹ̀. Ṣé orí ẹbú tó gbé sínú báàgì tó ń jọ ẹ́ lójú yẹn, tó o bá ṣọ́ra, òun ló máa ṣe kó pẹ́. Tí o bá ń ṣe ilé ọkọ mi tó wà ní, ó yẹ kí n pẹ́ ẹ̀yìn.
Elédùà.
Ẹ̀ẹ́.
Kà.
Ṣé lóòótọ́?
Kà. Olórí kà sọ pé látòní lọ kà dára wa kà délégùwà.
Ṣé lóòótọ́ ni?
Ká Elédùà olórí oní ẹ̀ka rí gbogbo ohun tó fagbára ṣe ẹ̀ da gbogbo ẹ̀ da dúró dúró ẹ̀ka dára wa gbogbo tẹ́ka ṣe wàkà máa ṣe wàkà máa jẹun bíi tiwa wàkà máa sọ̀rọ̀ bíi tiwa.
Ẹ̀ẹ́.
Kà.
Ah, ẹ bá mi sọ fún lórí ẹni pé wọ́n ṣe é. Ah, láìpẹ́ mo ń bọ̀ wá sọ́dọ̀ yín, màá wá kí yín, a tún máa jẹ bí a ṣe jẹ, a tún máa mú bá ṣe mú. Ah, mo dúpẹ́. Oh my God, I'm so happy.
Hello, Fèyí.
Ah.
Ìgbà wo ni ìwọ náà bẹ̀rẹ̀ TikTok tó sọ fún mi? Wọ́n mọ̀ pé ìwọ máa ní follower jù mí lọ. Ẹ̀yin náà máa ṣe ẹ wò kó lọ fà tap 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 tap. Nígbà tó ń ṣe TikTok live, ṣé kò yẹ kó pè mí tí bá join ẹ? Èmi náà máa rẹ̀ tó máa bó káàpù fún mi o. Wọ́n lè má bo lion bẹ́ẹ̀ bó tiẹ̀ jẹ́ fún àbí eṣinṣin, wọ́n sá máa bó fèmí náà tó máa dé fìlà sí mi lórí, tèmi náà máa ṣe báyìí bíi DJ Sikin. Èmi á kàn tún jáde wá níbi Portable pé sàló ìyẹn kàn máa wà ní gbé ẹ̀rọ ni tẹ́ ẹ bá ẹ̀yà kan lọ sórí hookup ní lẹ́gẹ̀, ìyẹn kàn ní ẹ ẹ máa follow gbogbo àwọn tó ń ṣe TikTok yẹn.
I don't understand. Ring light dà wájú mi. Kámẹ́rà dà wájú mi.
Máa wá ní mi pẹ̀lẹ́ bàtúrè, wọ́n lè mọ̀ gbé kámẹ́rà wá. Níbo ló ti rí ring light? Tó o bá lo ring light, ṣé o lè lo red red ni àbí àgàgà? Ó lè jẹ́ pé bóyá wọ́n ti bẹ̀ tán apáṣọ láti ibi, àbí kó lo tó o bá lo apáṣọ, ó lè jẹ́ pé bóyá 2K ló lò. Ọlọ́mọdé jẹ́ kó rúpa ẹ. Ẹni tó bá ń ṣe TikTok tó lọ lo 2K, ó máa nujú tó àbí kó gba makeup, torí live lórí TikTok láti ṣe live kìíní ó máa le. Torí ariwo ẹ̀ gan ni mò ń gbọ́ngbà tí wọ́n sàn gbọ́ pé ẹ̀yin àmọ́ àwò pé ṣé wọn náà ti já sí TikTok? So ti já sí èló náà pé dọ́là lórí TikTok nísìn?
Bọ̀dọ̀ Òkèlè. Mo ní mi ò ṣe TikTok, kí ló ṣẹlẹ̀ náà? Ah, ẹ dẹ̀dẹ̀ bèbèrè sí sọ̀rọ̀ látàrí ẹ̀ ń sọ TikTok, ẹ̀ ń sọ live. Ibo lẹ ti rí kámẹ́rà, lẹ ti rí fóònù lọ́wọ́ mi? Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gan?
So ló kí ni epic tí wọ́n fi sétí ni?
Mo lo AirPod. Kí lẹ fẹ́ sọ̀rọ̀? Ah.
Èmi kàn gbọ́ ariwo ń ta lèmi wá wò pé ìwà àti talẹ̀ jọ ń sọ̀rọ̀ lèmi náà ṣe wọlé wa.
Mi ò bẹ́ anybody sọ̀rọ̀, Bọ̀dọ̀ Òkèlè. Ẹ sọ nǹkan tẹ fẹ́ kẹ́ dá mi lóhùn. Mo ní kí lẹ fẹ́.
Fèyí, má bínú. Kò sí pé bóyá àwọn àtẹ̀yàn kankan jọ ń sọ̀rọ̀.
Bọ̀dọ̀ Òkèlè, mo ní mi ò báyọ̀ sọ̀rọ̀, kí lẹ fẹ́?
Ẹ ariwo lè wo já tiẹ̀ kó ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àárí oúnjẹ ń tà. Ẹ tiẹ̀ bó tiẹ̀ ṣe nǹkan kan káwa náà tiẹ̀ fi gbanu.
Bẹ́ẹ̀ tí yín rí, mo ti mọ̀ pé torí oúnjẹ náà lẹ ṣe wọlé. Ẹ wá dé ń sọ ń sọ̀rọ̀ ń sọ kíní kan. Ẹ wo, èmi ò dáná o.
Àfi yìí má ṣe bẹ́ẹ̀ dáná oúnjẹ tí wọ́n Always wèrè tó ló ń dọ́rọ̀ ẹ̀mí gan. Èmi ò rí ibi téèyàn ti lọ ra búrẹ́dì 800 tó máa rẹ̀ wá 200, pure water 200, omi tó pọ̀ kó ṣe pópó tí o. Èèyàn wá jẹ búrẹ́dì ìyẹn kù slice bíi mẹ́rin, ẹ̀wá ti tán. Ìwọ̀n padà fi ń kan omi, ó wá ń jẹ, ó wá fi ń kan omi, ó wá ń jẹ. Wọn á ò gbà níbo ni ayé dà báyìí? Ayé ti yí bákan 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 bákan.
Bọ́dá Òkèlè, ó ti tó. Ẹ ṣé, ẹ kọ̀rọ̀ ẹnu. Mi ò dáná, ṣùgbọ́n màá fún yín lówó. Tó bẹ̀rẹ̀ tẹ dúró látàrọ̀ tẹ bẹ̀rẹ̀ sí rojọ́ lé mi lórí, ṣé ẹ rí pé ó ti sú mi ni? Bọ́dá Òkèlè.
Ọba jẹ́ oṣù ẹ̀ tó bá jẹ́ pé àjọ sí live video ní nǹkan táwọn àbọ̀ tó bá rí ẹ bò kó lọ fà tap tap.
Kí lẹ̀ ń tàpù?
DJ Chicken.
Kí lẹ̀ ń tàpù? Ẹ dé nìyẹn.
Bá mi tap ẹ̀ wá síta.
Ẹ wo, mi ò dáná, mo máa fún yín lówó, ẹ máa fi jẹun, ṣé yẹn ti wà òkè fún yín? Ṣé mo lè máa lọ?
Owó náà tún dà, búrẹ́dì nísìnyí wọ́n tẹ̀ náà ti sọ di 800.
Ah, kà gbádùn ara yín.
Ẹ kà ń gbádùn bí o.
Ẹ ọ ẹ tí ì rí nǹkan kan. Tó bá di ọjọ́ birthday mi, nǹkan tí mò ń sọ ni wípé tó bá di ọjọ́ ìbí mi, ah, kà jẹun, kà mutí, kà ṣe oríṣiríṣiríṣi, kà jó. Ẹ náà, kà jó. Ẹ wo, àwọn ọjọ́ mi ti wà lóríṣiríṣi tí màá kọ́ yín. Irú ọjọ́ tí mo kọ́ yín gbà tí mo wá sọ́dọ̀ yín gbà yẹn.
Ẹ kàjùdí.
Ah, kàjùdí, kà ṣe báyìí. Kà jó, kà gbọ́n gbogbo bọ́dì.
Ẹ kàjùdí.
Ah, kàjùdí, kàjùdí dáadáa. Ijó mi tún ti wà ń sìn tí mo fẹ́ kọ́ yín o. Ah, ijó mi ti wà. Kà kọ́ yín. Kí n kọ́ yín?
Ẹ ká.
Kà fẹ́ jó? Kà fẹ́ jó? Ó yá, màá jó. Kà máa wò mí o. Kà máa wò mí.
Àbẹ̀kẹ́.
Yes, Daddy. Welcome, sir.
Ò ń jó without music.
Actually, mo ń ṣe rehearsal ni.
Rehearsal? Jọ, ìgbà wo ló join dance group tí mi ò mọ̀?
Ẹ no, mo kàn fi ń ṣe exercise ni.
The drinks. Ṣó lálejò ni?
No, mo lálejò. Mo ní àlejò, bó ti ó ti lọ, ó ti jáde padà.
Ó dẹ̀ ń jó without music.
Rehearsal ni, Daddy. Ẹ káàbọ̀, Daddy. Kí lẹ bá mi rà bọ̀?
Ó ṣẹ̀ṣẹ̀ notice nǹkan tó ń ṣẹlẹ̀ sọ mẹ́nu lé ni.
Ṣé ó ti pẹ́ tó ti ń ṣe ni?
Ẹ ti pẹ́. Látìgbà tó ti ti ara fánú gbó tó lọ dé, ó ní mo ti notice pé nǹkan ń ṣe ọmọ ẹ o.
Láìdé.
Mi ì ṣeré. Ìwọ ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Gbogbo ẹ ni mo mọ̀. Mo wọ bedroom ọmọ ẹ lọ́jọ́ kan ní mo rí tó gbé epo àti ẹ̀kọ kalẹ̀ tó fẹ́ máa jẹ. Jọ, ṣé ìwọ rí bí wọ́n ti ń fi epo jẹ ẹ̀kọ rí ni? Kò wá tán síbẹ̀ o, ó tún wá dá lọ́nà, ó separate ẹ̀ kalẹ̀ báyìí. Nígbà tó yẹ pé èèyàn méjì ló fẹ́ jẹun, ìyún ìyá ẹ lẹ́nu.
That's strange.
Ah, kò tán síbẹ̀. O ò notice wípé tí Fèyí bá ń dá nínú ilé, ó máa ń dá sọ̀rọ̀. O ò notice bó ṣe máa ń rẹ́rìn. O ò mọ̀ wípé tó bá clean gbogbo inú ilé, bígbà téèyàn 20 clean inú ilé tán ni. O ò notice yẹn náà kọ́ mi. Pẹ̀lẹ́, sorry.
Gbogbo nǹkan tó ń sọ yìí, solution ló yẹ ká máa wá sí. It's strange now. Kí ló wá rò pé a lè ṣe báyìí?
Professor.
Ìgbà tí professor yìí.
Tó, ẹ má bínú. Èmi rò pé ẹni tó lè gbà wá nìyẹn ṣá.
Raga, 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 raga. Have this. If you notice any strange things, bring her to me.
Professor.
Speak on.
Gbogbo ìta ń sọ látàárọ̀ ó ń dùn. Èmi ò mọ̀ bóyá madam sọ fún yín pé sójà ni èmi o. Because I heard you saying if any strange thing happens to her, bring her. Ìkọ̀kọ̀ ò gbúdọ̀ ṣọmọ tèmi o.
Nothing will happen to her.
You better tell him. Trust. Torí gbogbo ragamuffin tó ń sọ yìí, tí anything bá ṣọmọ tèmi, máa fìbọn fọ́ gbogbo àti professor àti candle. You know me very well.
You don't doubt Raga. Raga don't lie. When Raga speaks, it comes to pass. Raga! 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 The unfailing God.
Tí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ, gbogbo ragamuffin tó ń sọ yìí, gbogbo bí mo máa fìbọn fọ́ dànù.
Be careful.
Olórí burúkú lẹlòmíì o. Nígbà téèyàn bímọ láti kékeré tí wọ́n rèé débi tí wọ́n rèé dé yìí, kéèyàn kan wá gbàdúrà kí irú ọmọ yìí kú, irú ọmọ tó ti dàgbà tó báyìí. Fèyí, ikú ìpẹta lójú ràn ó kúkú dínkù, kò síkú kan tí ó pa ẹ́. Ẹni tó bá ní kó kú, òun ló máa kú, òun ló máa sọ. Ah, Fèyí, Fèyí.
Bọ̀dá Òkèlè.
Ìjáde ya kọ́ ọ̀hún.
Ìjáde yá o.
Ọ̀dà.
Bọ̀dá Òkèlè. Ṣé bẹ́ẹ̀ ṣe like mi tó nìyẹn?
Ah, Fèyí, ọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ mi yóò ṣe mí kàyéfì. Torí pé ìwọ fúnra ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ dénúdénú ni. Ah, àyè bí ẹyin ojú ọkàn mi.
Bọ̀dá Òkèlè. Ẹ fẹ́ sọ fún mi pé gbogbo ìgbà tí mi ò sí around, ẹ jẹun?
Ah, mo jẹun kò dàbí. Ìwọ lọ ọmọ tí ń ṣe mí o. Gbogbo àtọ́ fi ní ẹ, gbogbo àti àfírí ọtí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ o. Ah, èmi oúnjẹ kẹ̀, ta ló fẹ́ sọ oúnjẹ? Ọ̀dà, ara àwọn nǹkan tí mo sọ tí mo fi ní mo miss rẹ nù. Torí mo mọ̀ pé tó bá wà ní ọ ti béèrè, ṣé ẹ ti jẹun, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ ṣe gbá. Ah, ọjọ́ tí mo kọ́ gbọ́ tán ni wọ́n ti rí ọba yìí, ah, mo mọ̀ sí party o. Mo ṣe send off. Mo ṣe send off gan ni o. Mo mọ tí débi pé mo yó, mo jòkó síbí, eṣinṣin ń kùn mí lẹ́nu, mo ń fọwọ́ yán wọn báyìí, mo ń fọwọ́ yán wọn báyìí pé ah, congratulations.
Bọ̀dá Òkèlè. So tó ẹ̀ lẹ ṣe wá ń rò pé anybody tó bá rokú sí mi, kíkú jẹ́ tiwọn?
Ẹ bẹ́ẹ̀yàn bá rokú sí yẹn náà, dandan ni kó kú. Àmọ́ nǹkan tèmi kàn mọ̀ ni pé èmi nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run máa ní gbọ́ kú ara wa. Ah, gúnugún èkú léwe, dandan wà dàgbà wà darúgbó.
Àmín o, Bọ̀dá Òkèlè, ẹ má rokú sí mi o. Bẹ́ẹ̀ ṣe ń rò ó ni mò ń gbọ́ o. Bọ̀dá Òkèlè, ẹ mọ̀ pé ní ẹ like mi.
Gan.
Ẹ fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ ni.
Èmi gan kàn yín jẹ.
Ah, èmi náà.
Ẹ má rokú sí mi o. Mò ń jáde.
Ó ló ṣe mọ ẹjọ́, báwo ni Fèyí ṣe mèrò ọkàn mi náà?
Hello? Yeah, hello? Ta ló ń sọ̀rọ̀, please? Fèyí láti bọ̀. Àbẹ̀kẹ́? Àbẹ̀kẹ́! Àbẹ̀kẹ́ ọkọ mi! Ha! Báwo ni? Àbẹ̀kẹ́! Àbẹ̀kẹ́! Àbẹ̀kẹ́, mi ò kì í ṣe ìyá burúkú. Ìyá gidi ni mí. Àbẹ̀kẹ́ ọkọ mi. Wait, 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 má ti lọ, má ti lọ. Are you okay? Are you fine? Okay, ṣé nọ́mbà ẹ̀ lélẹ̀? Okay. Ó ti yé mi, ó ti yé mi. Ó ṣé ọkọ mi. Thank you so much for calling. Àbẹ̀kẹ́. Ah! Àbẹ̀kẹ́. Ah! Ah, Ọlọ́run ṣé o. Thank you. Thank you, Jesus.
Àǹtí mi. Hello? Àǹtí mi, ṣé wà? Mo wà. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Fèyí pè yín. Fèyí, ó pè yín fún rẹ̀. Ha! Olúwa ò ṣe. Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe. Báwo wá ni? Ṣé ti rí ni? Ẹ́ kò tí wàá rí yín. Ah, àǹtí mi, ẹ máa pè é. Ẹ máa pè é, ẹ máa pè é léraléra, ẹ máa pè é kó wá rí yín. Ṣé lè rí ọjọ́ tó bá ti wá, tó bá ti wá rí yín? Immediately tó bá ti dé báyìí, ẹ pè mí. Ọwọ́ kan ni mo máa yọ sí yín. Màá máa sáré bọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ kò sí wàhálà. Ẹ ṣé, ẹ ṣé, mo bá yín yọ̀, mo bá yín yọ̀. Ah,
Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, Fèyí àpàdà ní Fèyí pẹ̀lú kúkú bá ṣe dààmú tó. Olúwa ó ṣé tó jẹ́ ká sọmọ nù o. Hello, hello Fọlákẹ́, àní àǹtí mi ti rí ọmọ wọn, wọ́n ti rí Fèyí, wọ́n ti rí Fèyí.
Darling. Ọkọ mi.
Mommy. Ẹ wo, I'm so sorry. Ẹ má bínú sí mi. Ṣé rí ohun tó fọ́ fún fèrè mi ni mo fọ́n jáde. I'm so sorry.
My love, mi ò bínú. Ó yé mi náà. Abike,
Mom,
am I dreaming?
No, you're not.
I'm not dreaming. Ó mọ bínú mi ṣe dùn lénìí. Pé èmi àti ẹ a lè jọ jókòó tíra wọn báyìí. I've missed you.
I missed you so much.
My life has been miserable without you. This is a dream come true for me. Abike.
Mom.
I never left you. Ìgbà míì, which is always most times, tí n bá fẹ́ rí ẹ, all I need to do was just drive down to your school. Màá wá park síbẹ̀. Màá máa wọ̀ wò ẹ́ báyìí. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá ni mo máa ń rí. Màmá máa dárí rìn bí wèrè. There are times wàá kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Ò ní mọ̀ pé èmi nìyá ẹ̀. Nítorí wọn ò bí mi dá. Wọn ò bí mi dá kí n bá ẹ sọ̀rọ̀. Nítorí àrídùnnú ti sọ fún mi wípé ọjọ́ kíjọ́ tó bá gbọ́ àbò bá rí àwọn méjèèjì papọ̀ pé nǹkan tó máa ṣe fún mi òun tí ẹ máa pa mí ni. Mo dẹ̀ mọ bàbá ẹ, kò sí nǹkan tó sọ tí ò ní ṣe. But I wanted to stay alive for you. Mo máa nígbàgbọ́ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan èmi àti àjọ máa ríra. There was the time you celebrated your birthday tí grandma fi present any laptop. Èmi gangan ni mo rà á. Tí mo sọ fún grandma pé kó jọ, pé kó sọ pé wọn ló rà á. Àwọn owó tí grandma máa ń send sí ẹ tó máa ń parọ́ wípé owó kókó wọn. Èmi ni mo máa ń fún grandma lówó pé kó fún ẹ. So I've always been there for you. Abiyamọ gidi ni mí. Abiyamọ tó nífẹ̀ẹ́ ọmọ ẹ ni mí.
God, I said it. I said it. Mo wò pé bọ́ ni grandma ti máa rówó ra laptop fún mi. Àwọn owó yìí ti pọ̀jù fún grandma láti máa send sí mi. Mom, I know you have a good heart. I'm so sorry. I'm so sorry. You know what, Mom?
Oh, darling.
I want to tell you once again that I love you so much.
I love you too, my darling.
And please, Mom, ẹ má jẹ́ kí Daddy mọ̀ pé mo wá rí yín.
Oh, no, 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 no. Ìwọ náà má ṣe mistake o. Don't ever tell him. I know what your dad can do, okay?
I love you, Mom.
Oh, baby, I love you too.
Sister mi. Ẹ pè mí lórí fóònù pé
Fèyí.
Fèyí. Fèyí tẹ̀ wá. Tó wọnú gbó. Inú gbá ẹ̀wọ̀. Igbó gbòòrò. Òun rèé.
Auntie Fikayo lele, your auntie.
Oh.
Yes, àbúrò mi.
Yeah, I'm your auntie. A ti ń wá ẹ ti pẹ́, a ti dààmú, a ti ṣe wàhálà. Mo fẹ́ ti jọra, ìmú ibà kan náà ní.
Ìgbà tí ó wọnú igbó lọ yẹn, A dààmú lórí ẹ lóòótọ́. Grandma ló sọ pé ká má wá sí village. Yes, so èmi àti ẹ̀ lájọ wa.
Jẹ́ introduce ara mi dáadáa. Sórí èmi ni last born wọn. Lẹ́yìn àbúrò méjì, èmi ló kàn. Àmọ́ èmi àti wọn lájọ close gan. Sórí ikú wọn ni mò ń kú kiri. Sórí ìgbà tó lọ, ah, mo dààmú. Àmọ́ Ọlọ́run bá mi rí ẹ. Àti mi wọ́n yín fine. Ẹ fẹ́ ṣe jọra. Ẹ wo mú yẹn. How are you? How you doing?
Fine, thank I'm fine,
Hope you are fine. Ẹ ọmọ ilé ni wíwá rí ọfẹ́ wá gbé. Kò possible. Ọmọ ilé tó dáa tó fine ní ilé wífẹ́ gbé.
I love you. I love you so, so much.
Oh, Daddy. Nkúlẹ̀.
Tí n bá kúnlé ńkọ́? Jọ, kí ló dé tí o fi rán àwọn soldiers tí mo fi tiẹ̀ kó máa tẹ̀lé ẹ kiri? Kí ló tó fi dáhùn padà sílé? Who does that? Ṣé o fẹ́ pa wá ni?
But Daddy, mi ò kí ń ṣe baby now.
No, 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 ta ló sọ fún ẹ pé ò kí ń ṣe baby? Anytime, even when you are 100 years old, you are still my baby. Don't ever do that again. Because ká láwọn soldiers yẹn ká ló wà ń bẹ̀ ìgbà tí wọ́n tó sọnù gbà yẹn, ṣé bí wọ́n máa protect ẹ, wọn ní jẹ́ kó sọnù.
Daddy, mo ṣáà sí ní village now. Mo sí ní village. And mo ti sọ fún yín already. Mo ní mi ò sọnù, mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni.
Wait, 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 wait. Shut up your mouth. O tẹ̀lé àwọn ọ̀rẹ́ ẹ̀. Ká ní àwọn soldiers wà ń bẹ̀ ní pẹ̀lú ẹ̀ ń gbà yẹn, ṣé ó máa sọnù ni? I don't want such to repeat itself. That's why I'm doing this. See, Abike, eh? Má kó wa láyà sókè. You know Daddy loves you. And that is why I'm doing this. See, mi ò ní pé kó má jáde. Fine, you are matured enough. But anytime you are going out, let me know where you are going to. And if there's change in plans, sọ fún mi, pè mí, you have my number. Anytime I will pick it. Ṣùgbọ́n.
Yes, Daddy.
But anytime tó bá tún ṣe léyìí, tó tún dánwò, secret agent, secret agent ló máa máa tẹ̀lé kiri. Ó tẹ̀ ní mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Tó bá ṣe é ní àwákò gbé gbìgì, wọ́n máa gbé wá sílé.
Daddy, I'm not a baby. I'm not a baby. I'm not a
Then anywhere tó bá lọ, jẹ́ kí n máa mọ̀. Is that taking?
Yes, sir.
Dàbí agric. Jẹ́ n bẹ́ẹ̀ lé bí mo ṣe ń jáde yìí o. Ṣùgbọ́n.
Mo ti gbọ́ sọ.
Ọmọ èmèrè burúkú tí Sandra yẹn sọ ni. And I will make sure my friend did not marry her.
Tasha, okay.
Ah, ìyàwó mi, mo wà pa.
Ìyàwó ẹ̀ kẹ̀? Kí ló ń gbà pé ìyàwó ẹ̀?
Ìwọ gan lé ẹ̀ka wípé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀? Ìyàwó ẹ̀, ìyàwó wa ni.
Ẹ̀yìn nǹkan wa àjọ jẹ́ ni.
Kò ní jẹ́ ti bàbá tọmọ kó má lálàá náà.
Àlálẹ̀ oúnjẹ wa àjọ jẹ.
Ṣé lè jẹ́ bí oko ni? Ọmọ Yorùbá ló dẹ̀ pé rẹ̀.
Òpònú ọmọ èmèrè yìí ló ń gbé sórí tó tó báyìí.
Ẹ wo, guys, ẹ máa láti release mi, mi ní lè dúró jẹun.
Ah, ah. Bàbá Yeshima ní ẹ̀ ní jẹun tó ń jẹ́ ti fẹ́ jiná.
Yeah, ọmọ mo ń travel, mo ní early morning flight lọ́la, mo lọ sí Abuja. You get, and then mi ti pack bags.
Wàá dúró jẹun.
Àwọn tó ní dẹ́kun débi tó máa lọ sí Àbújá.
Bra Peter, kí ló lọ tẹ̀yìn?
Níbo ìyàwó wa, kí ló ṣẹlẹ̀?
Babe, ṣé o pé kà ní bọ̀dá ẹ̀?
Ah, kí ló ṣẹlẹ̀?
Ìwọ ni ọwọ́ ni kí n ti béèrè sórí òwò àbẹ̀rẹ̀ tí ìyàwó embarrass mi.
Ẹ sọ pé mo embarrass yín.
Ẹ nà ó.
O ò lè believe pé látàárọ̀ tó ti jókòó síbẹ̀, gbogbo nǹkan tó ń rò lọ́kàn ni mò ń gbọ́.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Kí ni mò ń rò tó ń gbọ́?
Tó bá mọ èrò burúkú tó ń rò látàárọ̀ tó ti jókòó síbẹ̀ yẹn.
Èrò burúkú, ah.
Síta ni.
Sí.
Ṣé òun rèrò burúkú?
Àlàyé bá máa ṣe èrò burúkú.
Ẹ fẹ́ wo ojú mi kẹ́ ní mò ń parọ́ mọ́ yín.
Irọ́ ló ń padà bá ní mo mú mi. Ṣé o gbọ́ kan ṣé mo sọ̀rọ̀ jáde níbi tí mo ta jókòó sí ni? Ṣé mo sọ anything ni?
Ẹ olóòrò ni kò ló sọ́nà olóòrò.
Àrínú rèé olùmọ̀rọ̀ kan lùwọ́ ni. Ṣé o mọ̀ kan tí mo ń rò ni?
Má attack, o tí attack ń jẹ́ kó dàbẹ́ kó wà defense.
Mi ì ṣe ọkàn.
Òun wà defense ní sùúrù tí òun ló ń ro sáà bí wọ àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin gangan lọ́rọ̀ sí.
Ah, well done, nice one.
Ah, torí pé o ti get it wrong lórí ọ̀rẹ́ mi.
Ah, Peter, kí ló ìwọ náà gbé wa débẹ̀?
Kí ló dé tẹ́ ní wọn ò ní dẹ́kun láyọ̀ débi kan máa dá Àbújá?
Àkóbá lélẹ́yìí o, àkóbá àdàbà kọ́ ló máa kí ọ rí o. Pàdé mi, ṣé imagine.
Onísùúrù máa clear. Ó rò kéjì má dé má dá Àbújá àbí.
Bẹ́ẹ̀ ṣé mo ń parọ́ mọ́ yín ni?
Ìyàwó ẹ̀ ó máa darí wa rú o, ó máa darí wa rú o. Ṣé wàá rí tẹ́lẹ̀ ní kó tó dé jọ́ ẹ̀?
Wẹ́rẹ́ farabalẹ̀ jọ kó yẹ jẹ́wọ́ fò. Èmi àti ẹmọ lẹ́kùn ẹ̀mú. Farabalẹ̀ jọ wọ́n lóye fẹ́ ṣe sí mi kiri ní Èkó àdó fẹ́ gbé jìdí náà ni.
Ẹ àbí ṣé mo fẹ́ ju táyà mọ́tò ni?
Mo máa fún ẹlẹ́bùn lọ́kàn o, ó ń lanu mọ́jú o, ó ń lanu mọ́jú o.
Kí ló ṣẹlẹ̀, babes?
Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹni kí ni wọ́n fi sínú mọ́tò yín?
Ah, Peter, ṣé kò ń ṣe pé bó ṣe ń wo mọ́tò Báyọ̀ láàárọ̀ yẹn Plan ẹ nìyẹn.
Kí ló dé tí wọn náà ṣe báyìí? Kí ni mo máa di plan work o? Ìyàwó ẹ̀ ń sọ, wọn náà ń gbé. Ìgbà tó rí mi nínú ìdí mọ́tò Báyọ̀, ṣe bí mo ẹ láìnà kan ló wà ní plate number. Mo lè bá yọ pé Ẹ lánàá ó wà bẹ́ẹ̀, ìdọ̀tí wà bẹ́ẹ̀ ni náà.
Búrẹ́dì àbí?
Kí ló tí wọn náà ṣe báyìí?
Ẹlẹ́dàá ti ta kù ẹ̀ ṣé mo wà nígbà kan láàrẹ̀ tí mo rò yẹ kí n ya aṣọ mọ́ ẹ lọ́rùn àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni.
Ṣé o ṣe ń rí nọ́mbà yẹn ni?
Ọ̀rẹ́ mi máa tẹ́ ṣojú ẹ̀ mi ṣe kí ni wọ́n plan work ni ìyàwó sọ̀rọ̀ ọkọ̀ gbé àkódà lórí ìgbẹ́gbẹ́ dálẹ̀ ni, ìgbẹ́gbẹ́ dálẹ̀ ni, ìgbẹ́gbẹ́ dálẹ̀ ni.
Mo dákẹ́.
Ẹ fi wọ́n lẹ̀. Rápítà, ẹ wò mí lójú, tó bá jẹ́ pé irọ́ ni mo pa mọ́ yín, kẹ́jẹ̀ gbẹ lára yín.
Oye, máa búra tó mọ̀ pé nǹkan tí yóò bá ṣe ìyẹn ní búra yìí wọ́n á tó mo kúrọ́ kó mi gbó mi lọ, kó mi gbó mi lọ. Ó tọ́, ó tọ́, ah, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi ń sùn orí tójúrí tójúrí wọ́n tó kúrọ́ mọ́ mi.
Bí ọ̀rọ̀ tí mò ń bá lọ sà, mo nídìí owó fún kankan ni.
Òkèlè.
Wọ́n sì ní sá.
Òkèlè.
Sá.
Bí ọ̀rọ̀ tí à ń bá lọ, you are not collecting a dime till the month comes to an end. Mi ò fún ẹ ní one kọ́bọ̀ until ìparí oṣù. Jọ, ìjọ wo ni mo sì fún ẹ lówó náà? Kí ló fi ṣe?
Ah,
Yé, jẹ́ n pè daddy.
Gbé
Jẹ́ n pè daddy, jẹ́ n pè daddy.
Bùkátà wà lọ́rùn mi ni sà. Sẹ́ẹ̀lì yá mi ní collateral yín kì í fi yáwó báǹkì gbà ní.
Wọ́n lọ bọ́, wọ́n lọ bọ́ mi tí kò.
Kí mo fún fẹ́ tó kúrọ́ mọ́ mi.
Fèyí dákú ni sá.
Ibo ló wà sí?
A wà nílé, a wà nílé. A fẹ́ máa lọ sí hospital sí.
No, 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 má gbé lọ síbẹ̀, ẹ má gbé bọ̀ nílé. Yes.
Okay sir, okay sir.
Èmèrè ọmọ, èmèrè ọmọ.
Ah, yes sir. Ẹ lóòótọ́ dọ́là tiwọn, irú dọ́là tán tún gbé bọ̀ wálé nísìn, Ọlọ́run ṣàánú yẹn. Èèyàn máa wọn àbókí àbáwọn olè tí ó mọ̀ lé wọn. Tó bá jẹ́ pé hospital náà ní kí wọ́n gbé lọ, ẹ jẹ́ kán ìbá mọ̀ ẹ̀ sí hospital, á dẹ̀ máa lọ yọ. Tó ẹ bá ti fẹ́ ṣe bí $100 náà, á lọ gbà lọ hospital, á mú lọ sọ́dọ̀.
Okay, are you okay? Jọ, nínú conversation mi pẹ̀lú ẹni tó pè mí sí, did you hear anything about dollar? Wọ́n ní Fèyí dákú. Mo ní kó máa gbé bọ̀ nílé, kó máa gbé lọ sí hospital, ìwọ sọ̀rọ̀ dọ́là.
Ẹ má bínú, ìgbà tẹ́mi ò gbọ́ pé èèyàn dákú, ìgbà tí mo gbọ́ ẹ má gbé bọ̀ ní ìsinmi rẹ̀ wò pé owó ni. Ah, ẹ ṣe sáré pé wọ́n ṣèṣe lọrin ló dákú sí o. Èèyàn ń dákú ní lọrin o, tó bá jẹ́ pé lọrin ni o, wọ́n fi mi dákú ṣeré lọrin o. Tó bá kàn lọ dákú pẹ́rẹ́ tán kàn jí tí ò jí láàrin ìṣẹ́jú 2, wọ́n ti bò mọ́kòtò. Ìṣẹ́jú 4 náà máa fi gbẹ́ lẹ̀ tílẹ̀ gan ò bá gbà.
Okele!
Sá.
Out!
Ok, ẹ má bínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a ń bá lọ lẹ́ẹ̀kan, nígbà tẹ́ ti sọ pé ó di ending kí oṣù tó parí, máa nídìí collateral láti fi yáwó ní.
Okele, get out!
Sorry sir.
Get out!
Sorry o, sorry.
Ó máa fún mi lápá tension.
Mi ò rò bí ẹni mo rò ẹlẹ́gùn.
Raga! Raga! Raga, the mighty one. Speak. Raga, speak to me. Speak with me. Speak to me. Speak with me. Raga! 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 Raga fi yé mi wípé inú ẹ̀ ó le. Raga fi yé mi wípé òun ṣìnú bí. Raga fi yé mi wípé àṣejù ẹ̀ pọ̀. Raga! Raga jẹ́ kí n mọ̀ wípé ojú ọmọ àlè ló fi ń wọ ọmọ yìí. Which is wrong.
Professor. Professor.
Speak.
Gbogbo ètò ẹ̀ ń sọ yìí, I don't understand. We came here for solution.
Oh, yeah.
Báwo lẹ ṣe máa máa accuse mi pé I'm a wicked person? What's that?
Raga don't lie. And you know it yourself that you're not a good human being to her. You know it. Raga don't lie. Don't doubt the voice of Raga when Raga speak. Raga say the truth all the time. Now, look, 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 look. Raga!
Erin Fọlámi afẹ́rin jìfà, òun ló tẹ fàájì fàyọ̀. Ẹ gbọ́, kẹ mọ́ ṣìyọ̀, kẹ mọ́ bá sì tẹ́. Ẹ gbọ́ kìlọ̀ pàtàkì tí ń bẹ bí nǹkan tí mo gbé fún yín. Bó bá ti dọjọ́ 3 òní, òun lẹ́jẹ̀ láago kan òru. Aago kan òru tí mo wá ń sọ yóò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ yẹ, nítorí pé àwọn àǹjànú ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n tó bá ti di dédé aago kan òru kẹ́ ẹ jẹ́, ọ̀sá ọ̀ní ọ̀jẹ́, ewé rẹ̀ ló kù kan. Ẹ gbóṣùbà fún mi.
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
A máa rí yín bá.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, gbogbo èròǹgbà wa ó máa di ṣíṣe.
Àṣẹ. Jọ́sẹ̀ jẹ́ èmi ló dé tó ń wò mí báyìí. Inú rẹ̀ ọdún ni. Kàntànkàntàn ń ṣèwà àtọkọ rẹ̀. Kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ. Ọ̀gbọ́, èmi ò ní ràn ọ́ lọ́wọ́ o. Àmọ́ Nínú kọ́kọ́ rẹ wá láti ibi tó wà báyìí lónìí yìí lákòókò òru, àbí kọ́ ọwọ́kùnrin mi tí ó bọ̀ jàsíjẹ náà ó sì súre fún ọ.
Ọba ibo mo ti fẹ́ rọ́kùnrin mi.
Bọ́ọ̀ bá wá rọ́kùnrin mi, èmi ní ìbọn jàsíjẹ ni. Mo sọ pé ẹ̀yin méjèèjì wípé bó bá ti dọjọ́ kẹta láago kò òru gẹ́gẹ́ kẹ́ jàsíjẹ yìí, ìwọ lọ́kọ̀ rẹ̀ rìn àjò ọwọ́kùnrin mi lọ tí ó bọ̀ sí ni.
Bàbá ẹ jọ̀ọ́.
Àkànní dà.
Bàbá mi wọnú àtúnṣe.
Àwọn àlejò mi wà tó fẹ́ dáná.
Bàbá ẹ jọ̀ọ́. Ah, bọ̀dá ṣùgbọ́n ẹ mọ̀ gbọ́dọ̀ ẹ wọlé, ẹ wọlé.
Àjíkẹ́, ó sì ní nǹkan tó fẹ́ bọ̀ sọ̀rọ̀.
Ó yá, ẹ jókòó. Kí tún ni?
Ṣé ó sì dá ọ lójú pé nǹkan tó fẹ́ bá ọ ṣe kò ní bu mí lọ́wọ́?
Mo ṣe bá ti jọ sọ lánàá.
Torí mo mọ ọ̀rọ̀ rẹ̀ tí mo ní o.
Ṣé yóò fẹ́ kọ́ ẹ̀yin dọlọ́mọ láyé ni?
Ó wù mí kọ́ rẹ̀ ní dọlọ́mọ láyé, Àjíkẹ́, àmọ́.
Àmọ́ kí ni? Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi jẹ, ẹ jókòó, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Èwo ni tèmi báyìí?
Ṣe tí yín lélẹ̀.
Torí Àkànjí, ọmọ àrídùnnú mo fẹ́ jẹ àtijẹ yìí. Tí bá ṣe ń jẹ àtijẹ yìí, Àjíkẹ́ ìyàwó rẹ̀ yìí, mo máa fi ń ṣoyún, mo máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àṣẹ. Àṣẹ.
Obìnrin àbíró, ọkùnrin àbíyè.
Àṣẹ.
Ṣé o ṣe lọ́wọ́ ni? Ilé mi, àwọn olè, ṣogo, ṣogo, ṣogo,
Àkànjí, mo rí bó ṣe rí ẹ̀ àpò, mo rí bó ṣe ró Àkànjí. Yé Àkànjí o! Àkànjí jọ! Àkànjí jọ! Àkànjí, mo rí bó ṣe ró. Àkànjí jọ! Yé Àkànjí! Yé.
Ara kí máa gbé bọ̀ wálé. So òṣì orí burúkú táwọn obìnrin fẹ́ máa ṣe. Ó sọ kí máa gbé bọ̀ wálé mọ́. Ok, kò sí wàhálà.
Ọkọ mi jọ̀ọ́, ṣàánú mi jọ̀ọ́, mo lè ṣàlàyé ara mi jọ̀ọ́.
Really?
Ọkọ mi jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi jọ, mo rí bó ṣe rò àgbọ̀bọ̀, mo rí bó ṣe rò ọ̀rẹ́ mi, I can explain.
I don't want to hear anything from you. If I hear any word, I will tell my guys to remove your two ankles. I call you my friend, and you have the right to sleep with my wife. You don't know me. And you, I work days and nights because of you to make you happy. So this all what you can do for me. But don't worry, I don't have your time right now. You, I don't want to hear anything from you. Guys, lock them up.
Ah, please.
Àkànjí, ìyá ọmọdé ni mo ti fi ń jẹ arábìnrin látijọ́.
That aside, that is not why you are here. On this lady, the spirit of the forest are controlling her.
Spirit of the forest.
Yes. Yóò dáa. Hey, Mr. Raga, how can you help us with this spirit of the forest? Kó kúrò pátápátá.
Yes.
She is not sick, but the spirit controls. But you have an option.
Okay.
If you want us to depart her, if you want us to separate her from the spirit, I can.
Yeah, better.
Your chances are very slim. 50-50. She may die. She may live.
50-50.
Yes.
Àkànjí, ìyẹn dílé díẹ̀ o.
You go drop am, no problem. How many things dey there?
Àjẹsẹ́ tó bá kí n ṣe number one tó lọ́n fún ọmọ ẹlẹ́lẹ́ yìí láyọ̀ yọ̀ tó ní ká má ṣe anything. Ah, mi ò rányàn o lálẹ́ tó bá ṣe bí wèrè, ah, wèrè á ṣí ẹ́. Ah, mi ò gbọ́ kankan, ti gbé ti tèmi lọ o. Ah, ìyá ẹ̀.
Àgbàrá òjò yín kò náà ò nílé wò. Èmi onílé ni mi ò ní gbà fún. Lójú ewúrẹ́ yín bíi kálápàtà ó kó. Lójú àgùntàn yín Bíi kálápàtó rọ̀rùn. Ẹ jẹ́ mọ́kàn kúrò ní nǹkan tẹ́ ẹ rò yẹn. Torí tí mo bá ṣetán pẹ̀lú yín.
Ee! Ṣe tó pé àwọn wo are you dey whine? Wọ́n ta ni àti ta ni níwájú ta ni? Òun ṣí eré náà bó òun sí wọn. Àlàyé tí mo bá yìn ẹ́ tàtàtà, wà sáré balẹ̀ gbàgbàgbà ni wọ́n máa gbẹ́rẹ̀ fún ẹni. You dey craze. O ò wojú àwọn tó ń bá sọ̀rọ̀ ni. Àlàyé no wine o.
Àlàyé, ó ti ń ṣe jù rẹ lọ o. Tó bá dẹ̀ kọjá yìí ẹ̀, nǹkan máa ṣe é. Ajé.
Tí mo bá wá kọjá àyè mi ńkọ́? Tí Ṣàngó yín bá ń pàràbà, tí ń fa igi ìrókò ya, ní ti gíla tèmi kọ́. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ bẹ̀rẹ̀ sí nọra yín, ànàsáré, ànàdákú.
Ẹ ṣé wọ́n fẹ́ gba ìjọ?
Pé kí ló ṣẹlẹ̀? Mọ̀gẹ́ mo ti mí ní ẹ̀.
Wèrè ní bẹ́ẹ̀
Mo máa dúró ọjọ́ tí máa mú ẹ̀yìn.
Àlàyé tún sẹ́yìn ṣé kò bó fọ́ fẹ́ jẹ́ ó lè lọ. Wọ́n máa gbé ọ. Àlàyé máa dùn sí ẹ lọ́wọ́ lẹ́sẹ̀. Àlàyé máa.
Shikemi, I called for this meeting. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ máa ràn ọ̀rẹ́ ẹ̀ sí ẹni torí mo fẹ́ kó jẹ́ between the two of us.
It's okay.
Lórí ọ̀rọ̀ pé ẹnìkan fẹ́yàn kò fẹ́yàn yìí, I want you to take it out of your mind. I noticed some things from you to me, and which I feel it should not be. Yes. Actually, I well, to my meet her once or twice. I have someone I'm dating. Ó ní ẹni tí mo fẹ́ fẹ́ tí mo dẹ̀ tí ń wà pọ̀ dáadáa, we're not really once or twice. So, but I'm not saying you're not a good person, no. You're a very, very good person. You're beautiful. You are all right. There's nothing, I don't think I've seen any bad thing about you. You have positive vibes. But pé ká wá fẹ́ra wa yẹn, mo máa fẹ́ pé kó yọ kúrò ní mind ẹ̀. You can see me as your brother.
Hey! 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 Stop it! Stop it! Kí ló dé? Ṣé is it a crime?
Crime.
Is it a crime to love you? Ó lẹ́ni tó fẹ́ fẹ́ and you kept on rubbing it to my face. How?
Shikemi, you need to calm down. You have to calm down. Fine. And ìgbà míì, someone loves someone and the person doesn't love back. Ẹni tó fẹ́, ó lè má fẹ́ padà. Ẹni tó bá fẹ́, life, I know it's complicated, but in this situation, I mean, it's not as if I don't like you too. I like you very much. But like, just see me as your brother. Èmi náà máa rí ẹ as sister. Tó bá dẹ̀ rò pé yẹn ò lè work, ọ̀rẹ́ ọmọ mi ló jẹ́, just like my daughter, I will treat you. And my
Hey, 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 let me get that again. Your what?
Sori, anytime you can knock at my door, mo máa ṣílẹ̀kùn fún ẹ, anything tó bá need. Tójú bá dẹ̀ tí ẹ o lè rán.
Hey, Joe, you know what? I think the mistake I made was just to answer this meeting. Mi bá ti má wá. Kí ni gbogbo rádaràda tẹ́tí mi ń gbọ́ iná?
Ṣìkẹ́mi, calm down.
O bá rán ọmọ ẹ sí mi, oh, I'm your daughter, I have somebody you are seeing. Ìyá ìyá ọmọ iye ọmọ tó bí. Ó mọ̀ ọ́, kí ló dé?
Ṣìkẹ́mi, mo understand nǹkan tó ń sọ. But ibi tọ́rọ̀ dé yìí, you're my daughter's friend. So you're as good as my daughter.
Hey! It's okay. Well, ká ní mo mọ̀ pé rádaràda tó fẹ́ bá mi sọ lélẹ̀, maybe I would have just not.
Ṣìkẹ́mi, you need to calm down.
Thank you.
Àjíkẹ́, Àjíkẹ́, mo bẹ̀bẹ̀ ni, má bínú sí mi. Ìbínú ò máa mọ̀ pé olówó ò lẹ́sẹ̀ ńlẹ̀. I guess I overreacted and I regret my action. Jọ̀ọ́, jọ̀ọ́, mo ṣinú bí ni. Dáríjì mi.
Àrídùnnú, tí n bá ní ò ṣẹ̀ mí, ò ń parọ́ ni. Torí ó ṣẹ̀ mí, ó dẹ̀ tún ṣẹ̀ ẹlẹ́dàá mi. Àmọ́ níwọ̀n ìgbà tí Ọlọ́run ti dá mi láre, kí ni mo tún bínú sí? Ọpẹ́lọpẹ́ girama tó wà lórí ìjókòó yẹn. Abiyamọ gidi làwọn náà.
Àwọn ni ò jẹ́ kí n máa là pé ó lé mi jáde, ó gbọ́mọ lọ́wọ́ mi, gbogbo ìwà tó wù ẹ́ ló fi ń jẹ mí. Àmọ́ gẹ́gẹ́ bí grandma ṣe máa ń sọ, wọ́n á ní kí n ní sùúrù, kí n ní sùúrù. Abẹ́ ẹ̀ wá rí báyìí. Ọlọ́run ti dá mi láre, ṣe bọ́mọ mi rè.
Ṣáà má bínú. Má bínú.
Àjíkẹ́, aya gidi ní, ọmọ gidi dẹ̀ ní ẹ́. Ọmọ tán fi ń tọrọ ọmọ ní ẹ́. Aya alálùbáríkà dẹ̀ ní ẹ́. Wàá wá jèrè ọmọ náà lágbára Ọlọ́run. Ikú ò ní pa ọmọ ẹ lọ́wọ́, àrùn kì í mọ́ ẹ lọ́wọ́. Torí ó bá jẹ́ pé àwọn obìnrin kan ni ní ìtòhun àtọkọ ti lè jà yẹn báyìí, wọ́n ti gbà pé ibi tí irin méjì bá ti jà, kíyà máa jẹ koríko bẹ́ẹ̀ lọ ní. Bọ́kọ bá bínú tó di ọmọ mú, àwọn náà wá ṣán lọ, wọn àwọn ní bójú ẹ̀ wo ọmọ yẹn. Tí ó bá ń ṣe pé wọ́n dì mọ́ mi lẹ́sẹ̀, ó ṣáà rá bàbà, bó ṣe fẹ́ máa rọ́mọ ẹ, bó ṣe fẹ́ máa ṣe gbá, bó ṣe fẹ́ máa ṣàwo, tó fi ń rọ́mọ ẹ tínú ẹ fi ń dùn. Àwọn obìnrin kan ò ní ṣe yẹn, wọ́n ti gbàgbé pé àwọn bímọ síbẹ̀ kan, wọ́n ti lọ, wọ́n tún ti fọ́kọ mí, wọ́n tún máa ṣàbíamọ́ mi lọ láì dẹ̀ mọ nǹkan tọmọ náà máa dà. Òun náà ni gbogbo sùúrù sùúrù tèmi wá máa ní kó ṣe náà ṣòrí báyìí, ó gbé àbí kò gbé ẹ. Ọlọ́run lè gbọ́ ọmọ náà lọ́wọ́ ẹ̀.
Ah, àmín lórúkọ Jésù. Àmín.
Àjíkẹ́ wà jèrè ọmọ.
Ẹ ṣé màámi, ẹ ṣé gidi gan.
Ọkọ mi, àrídùnnú mi Àkànjí. Òkú ní dàrí ìbànújẹ́ fún mi. Àrídùnnú náà ló máa ṣe ẹ̀dálẹ́ lágbára Ọlọ́run. Wàá dẹ̀ jèrè ọmọ náà. Torí ọmọ náà ni gbogbo ohun tó ń ṣe, ìtara ọmọ ni ó yé mi. Ṣùgbọ́n ó kàn ti bínú jù ni. Èmi náà dẹ̀ máa ń sọ fún ẹ pé sùúrù, sùúrù ni gbogbo nǹkan kọ́ ni agídí máa ń tún ṣe. Ìwọ náà wá wo ibi tí igi gbé wó sí báyìí. Wo ibi tí igi ọ̀rọ̀ gbé wó sí. Jọ ọkọ mi, máa ní sùúrù. Àdúrà dẹ̀ gbà dálẹ́ lágbára Ọlọ́run, wàá jèrè ọmọ. Èmi náà dẹ̀ jèrè ọkọ mi, ò ní dààmú.
Màámi, ẹ ṣé, ẹ ṣé.
Àdán gbògede. Lẹ́gùn ọ̀yẹ̀lẹ́gbọ́. Títìrì ní tìrì. Ọ̀yẹ̀lẹ́gbọ́. Títìrì ní tìrì. Àdán ládọ́rí wù. Ẹlẹ́gùn ẹlẹ́yẹlé. Ẹlẹ́gùn. Ire ní kò rò máa rò bí. Ẹlẹ́gùn. Torí àbínú ó dé ní. Ẹlẹ́gùn. Ẹlẹ́gùn. Mo fẹ́ sọ̀kò, má sọ̀kò, ẹyẹ ẹlẹ́gùn ló ń fò. Má sọ̀kò, má sọ̀kò, ẹyẹ ẹlẹ́gùn ló ń fò. Má sọ̀kò. Ire ló ṣe kò ṣe bí, ọmọ adániwù ló ṣe bí.